Pa àṣà yìí ò lè parun. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun.
Àtẹ́wọ́ labálà, a ò mẹ́ni tó kọ́ ọ́.
Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Àtẹ́wọ́ labálà, a ò mẹ́ni tó kọ́ ọ́. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun.
ODF.
Wọ́n pé kéré o.
ODF. Ẹ̀ǹlẹ́ ń bẹ̀ wọ́n o.
Kékulé gbọ́gbọ́ wí fún toko. Gbogbo èrò tí bá bẹ̀ lóko, tí bá ń bẹ̀ lóko, tí bá ń bẹ̀ lóko, ẹ súré tètè lọ wí fara lé o.
Ẹ tètè lọ pè wọ́n o.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ wá máa gbóhùn mi ro òkú, ẹ̀fúùfù lẹ́lẹ́ wá máa gbóhùn mi rọ̀ ọ̀sà. Lékelèké wá máa gbóhùn mi rèlú ọba. Mo pé mo tútù dé o. Ẹ ò mọ̀ pé àgbọ̀mọ̀mọ̀ kí n sọ̀rọ̀ bí ewé, mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé wàràwàrà bí èjì ìyálẹ̀ ta. Ṣé ti gbọ́ o? Eré alẹ́ òṣùpá mo mú wá sétí gbọ́ gbogbo yín. Yóò máa wáyé ní gbogbo ọjọ́ ìsinmi ní dédé agogo 8 alẹ́. Ẹ fetí sílẹ̀ gbalaja, ẹ wá máa gbọ́ dídùn ẹnu mi. Ẹ wá máa gbọ́ nípa àṣà àti ìṣe ilẹ̀ wa. Ẹ má mọ̀ jẹ́ ká ṣàṣàánú o. Ẹ má mọ̀ jẹ́ ká gbàgbé àṣà àti ìṣe ilẹ̀ wa. Látọwọ́ ọmọ yín ni o. Látọwọ́ olólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ẹni ọlá ọlá mi ò tán, ta mọ̀ sí Mọ́mí Jíò. Ẹni ọlá ọlá mi ò tán o. Ẹni ọlá ọlá mi ò tán, tá à ń pè ní Mọ́mí Jíò, ló ṣalákòóso ètò yìí. Ẹ̀ẹ̀mẹ́tì sílẹ̀ gbẹlẹjẹ, kẹ́ wá máa gbọ́ nípa àwọn bàbá ńlá kú bàbá tá wa. Ẹ wá máa gbọ́ nípa àṣà àti ìṣe wa. Ẹ mọ́mọ́ jẹ́ ká ṣàṣàánú o. Ọlá mi ò tán lọ́mọ òkè gbó. Ọmọ onígbó ọmọdé mọ̀dé, ọmọ onígbó mọ́wọ́ mọ́wọ́. Ọmọ onígbó àjòjì ò mọ̀ gbọ́dọ̀ dé ní o. Àjòjì tó bá wọ gbòòrò bàbá tó bí yín lọ́mọ. Mèbúrú wọn ní Dẹ̀bùrà nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ erin ló ní ibú níyàn o. Ẹ̀fọ́ ló lọ́nà. Mo pẹ́ ẹ fetí sílẹ̀, kẹfetí sílẹ̀, kẹfetí sílẹ̀. Ẹ wá máa gbọ́n dídùn àṣà àti ìṣe wa. Látọwọ́ ẹni ọlá ọlá mi ò tán. Àádúmáradún èèyàn ti dadi Jíò náà ni. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun.
Àtẹ́wọ́ labálà,
a ò mẹ́ni tó kọ́ ọ́. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun.
Ẹhẹ́n. So, ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin moonlighters, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa, Eré Alẹ́ Eré Òṣùpá, Games by the Moonlight, bá ṣe máa ń ṣe ní ọjọ́jọ́ ìsinmi. Hey, Honourable Falego in the house. Hey, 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 hey. Jẹ́ kí n ṣí fìlà ni. I doff my hat too. Hey, I bow. Bá mi, bàbá mi in the streets, wọ́n ti dé o, wọ́n ti gbé dé, ṣùgbọ́n ẹ jẹ́ àṣẹ bá ṣe máa ń ṣe kó lè rí bó ṣe máa ń rí. A tún ti dé sórí ètò wa, Eré Alẹ́ Eré Òṣùpá, Games by the Moonlight. Ẹ káàbọ̀. Kónílé ó gbọ́ kó sọ fún toko, kálejò náà kó gbọ́ kó tún sọ fún èrò ọ̀nà. Ẹ pé ará ilé, ẹ pé ará oko, ẹ pé èrò ọ̀nà kan bọ́ sórí Instagram live wọn, kan wá wo Games by the Moonlight, Eré Alẹ́ Eré Òṣùpá, níbi tá a ti máa ń dùn ara wa nínú, tá a ti máa ń dùn àwọn ènìyàn nínú. A kì í báyàn nínú jẹ́ ní orí ètò yìí o. A dẹ̀ wá láti wá nàka ìdájọ́, a wá judge anybody on this program. Ká ṣeré, ká ṣàwàdà pẹ̀lú Yorùbá.
Ká má lè gbàgbé àṣà wa àti àṣà ìbílẹ̀ wa ní ilẹ̀ Yorùbá náà ni. Ká gbé àṣà wa lárugẹ. Wọ́n ní odò tó bá gbàgbé orísun ni á gbẹ. So nǹkan tètò wà fún nìyẹn. A ṣe àpàlọ́ àpamọ̀, a ṣe ìṣirò, a ṣe àyàn ògbufọ̀, a tú òwe, a ṣeré àṣàwàdà, a tún sọ ìrírí ayé ká tún lè fi kẹ́kọ̀ọ́, a sọ̀rọ̀ ìṣítí. Nǹkan tó tí ètò yìí wà fún náà nìyẹn. Ká má bàa ṣá, ká ṣáà má gbàgbé àṣà wa. Lónìí, onígbọ̀wọ́ wa lónìí ní Ìmọ́lẹ̀ Ayọ̀ Farm 123 and Ọ̀túnba of Maryland. Thank you, Pespicola. So nǹkan tí ètò yìí wà fún lónìí nìyẹn. A ní ìrírí ayé kan tí èèyàn kan sọ létí wa, tí wọ́n dẹ̀ sọ wípé kí a sọ létí àwọn èèyàn kan lè fi kọ́gbọ́n. Lónìí lórí ètò wa, ẹni tí a mọ̀ bí ẹni mọ ẹ̀yìn ọwọ́ wa ni, ẹni tí a mọ̀ bí ẹni mọ owó, ẹni tí a mọ̀ bí ẹni mọ orúkọ wa náà ni bàbá wa in the street, in the house, ní movie náà ni. Èèyàn jàǹkànjàǹkàn ni, ẹ̀gbọ́n ló jẹ́ sí wa, bàbá ló jẹ́ sáwọn míì nínú wa, wọ́n dẹ̀ jẹ́ uncle sáwọn míì. Ṣòye yín, àwọn náà ni bàbá wa ní street. Báàmì Kevin Ikeduba, the only ọmọ Igbo tó ń sọ Yorùbá. Oh, the only ọmọ Igbo tó ń sọ Yorùbá. Wọ́n sọ Yorùbá gan, wọ́n á tún fà mí sí. Kílẹ̀ ti gbọ́, kílẹ̀ ti rí sí, kílẹ̀ ti rí sí, kílẹ̀ ti rí wọn sí, kílẹ̀ ti rí wọn sí.
Àwọn yẹn gangan, bẹ́ẹ̀ ni, àwọn yẹn, àwọn yẹn ni, àwọn yẹn, yes, àwọn yẹn. Ege eva.
Hey!
Kúkú kàkà.
Finally. Finally.
Ah, finally, o inú sẹ́mi kan dùn.
Finally. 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 Ẹ̀yin tẹ́ wà l'abroad, Ọlọ́run mọ̀ nǹkan tó máa kí yín by this time. Ṣé a máa ní good afternoon there àbí good night àbí good morning?
Abroad Nàìjíríà wa yóò lájọ wà, Ìkẹjà, Maryland lèmi náà wà. Alẹ́ yìí náà ni.
Ok, Nàìjíríà ní gbogbo àjọ wà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Hey, good to be here finally. Ẹ jẹ́ kí n apologize for the last time here.
No, that's fine, sir. That's okay, sir.
Last time yẹ kí wá sí program yìí yẹn, it was so many things ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Then I couldn't connect nítorí ibi tí mo ti ń ṣiṣẹ́. So network problem ni.
Believe me, Bam, I totally understand. We all understand.
So I'm sorry for that.
I want our own light has not understand it.
I'm sorry for that.
Bam, bam, bam. One one let bam, bam for you. So everybody has been asking me, ìgbà wo ni Kàkàkúkú, aka Gosh, Deputy President Kuti, ìgbà wo náà ń bọ̀? Mo ní kọ́ ṣáà chill, kọ́ chill, kọ́ ní sùúrù. Ẹni pé mi kò jẹ́ kí n sí mi. Ẹ ṣé gan ni, thanks for taking your time. Thanks for taking the time out of no time to come here. Thank you so much. Ẹ mọ̀ lórí
Anytime, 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 anything for you. You are doing great. You are doing great.
Bámi o, hey.
I'm a big fan of the program. I'm a big fan of the program.
Yeah, thank you, sir. Thank you, thank you, sir. I appreciate you.
At times, mo lè má comment, má kàn máa wò ni.
Bẹ́ẹ̀ni.
So it's a lovely program. I like it.
Thank you, sir. Thank you.
Thanks for having me.
Oh, thank you for coming. Thank you. I appreciate you, sir. So, ọkọ tí lórí ètò, àwọn tó bá ti tó bá kọ́ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ wọn tó máa wá lé ní, àwọn kan tá a máa ń ṣe, a máa béèrè béèrè ní Yorùbá. Tán bá gbà á, á fún wọn lówó tàbí oúnjẹ and everything. Bí wọ́n gbà náà, á kọ́ wọn, á sì fún wọn ní owó wọn náà. So owó tá a máa ń fún wọn máa ń range láti 5,000 to 10,000. So most of the time, sir.
Ní regime Buhari. For Buhari regime.
Ẹ mọ̀, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni. Ẹṣẹ́ mọ̀ ká lè dúró wa nínú náà ni pé ẹni tó bá máa ra gáàsì mọ́tò, ẹni tó fẹ́ ra oúnjẹ sílé, ẹni tó ní ìdówó mọ́tò, tó ní ìdówó ọ̀kadà, ṣe mọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣe mọ̀ ọ̀nà láti ẹ̀ ti jẹ́ ìbùkún sí àwọn tó kù. Àdèmá ní àwọn onígbọ̀wọ́ irú ẹ̀ ní ìbáyìí sìn. Àbúrò wa, ẹ̀gbọ́n wa kan ló ń ṣe birthday lẹ́ni, Mọ́lẹ̀ Ayọ̀ Farm 123, Ọ̀túnba, Maryland. Àwọn ló fún wa ní 100,000 lẹ́ni láti fún.
Ọ̀túnba, more blessings. Thank you so much. More grace, more blessings, more blessings.
Thank you very much, sir. Amen. Amen.
Mommy and your fans, happy birthday. God bless you.
Amen.
More life.
Thank you so much, sir. Thank you, sir. Ẹ ṣé gan ni, sir. So, nǹkan tí mo ní kí n sọ fún yín, tí mo ní kí n pè, torí mo mọ̀ pé ẹ̀yin, àwọn roles tẹ máa ń play nínú movie, bó ṣe máa ń pa wá lẹ́rìn tó, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe é, mo mọ̀ pé I know, mo mọ̀ pé character yẹn, it's borrowed, ṣó yé yín? But ara nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ara roles tẹ máa ń play nínú movie yẹn náà ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo fẹ́ sọ yìí.
Ṣe rí, ó ní ọkọ àtìyàwó kan, ìyàwó yẹn ó jẹ́ nurse. Ṣó yé yín, sà? Ọkọ àtìyàwó yẹn, wọ́n jọ ń gbé nígbé àlàáfíà, wọ́n nífẹ̀ẹ́ ara wọn gan. Bó ṣe dòru ọjọ́ kan, àwọn gang kan wá bíi hired assassins, wọ́n náà fẹ́ wá pa ọkọ. Nígbà tán débẹ̀, tán fẹ́ wọ́n ṣe fẹ́ pa ọkọ, wọ́n ṣe débẹ̀ tán ṣílẹ̀kùn, wọ́n rí ojú ìyàwó yẹn. Ìkan nínú wọn tó jẹ́ gang leader yẹn gangan ló wá ní, "À, ẹ̀gbọ́n náà, kán ní sùúrù, kán má tiẹ̀ tí yìnbọn, kán ní sùúrù." Wọ́n ní kí ìyàwó yẹn kó tún gbójú ẹ̀ sókè. Ìyàwó yẹn ti ń pariwo, "Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi." Ìyàwó yẹn, wọ́n ṣàní kó gbójú ẹ̀ sókè, wọ́n á wo ojú ẹ̀ dáadáa. Gang leader yẹn wá sọ pé ṣó rántí òun? Ó lóun ò rántí, pé òun bá àwọn irú èèyàn bẹ́ẹ̀ yẹn rìn, òun ò rántí. Wá ní, ah, ó ti gbàgbé ni wípé ní ọdún 5 sí 7 sẹ́yìn, nígbà tí àwọn lọ síbì kan, pé àwọn méjì ní òru, nígbà tó sọ pé àwọn ń bọ̀ láti club, tó jẹ́ pé stray bullet bà kan nínú wọn, tó jẹ́ pé nurse yẹn ló ràn wọ́n lọ́wọ́ nígbà yẹn láti yọ ọta ìbọn yẹn, tó dẹ̀ help wọn láti treat ẹni yẹn, pé ṣé kò rántí? Yẹn sọ pé òun rántí tán sọ pé wọ́n ń bọ̀ láti club lóru ọjọ́ yẹn. Wọ́n ní yẹn pé lóòótọ́ iṣẹ́ kan làwọn lọ ṣe ń gbà yẹn táwọn ọlọ́pàá fi yìnbọn bá, pé ṣùgbọ́n bó tiẹ̀ help àwọn lọ́jọ́ yẹn tó ràn wọ́n lọ́wọ́, wípé àwọn tí ń wá láti compensate ẹ, pé ibo lọ òun á sọ pé ìrìn àjò náà ló tún gbé òun marry, òun dẹ̀ migrate lọ sí ibi tí ọkọ òun kọ́lé sí. Bí máa yẹn ṣe sọ pé láíláí, wọn ò ní pa ẹ́ lọ́kọ, wọn ò ní sọ ẹ́ di opó ọ̀sán gan o, wípé báwo ni ká ṣe wá ṣe báyìí, wípé àní à ẹ jọ̀ọ́, ọ ṣáà bẹ̀bẹ̀, wọ́n ṣáà náà ní pa o. Wọ́n wá ní ṣùgbọ́n ẹni tó ń rán àwọn oníṣẹ́ náà ni àbúrò ọkọ, ọmọ ìyá, ọmọ bàbá. Ṣóyè yín? Ló rán wọn láti wá pa ọkọ. Ibi tí wàhálà wá wà ní wípé ṣé wọ́n dẹ̀ sọ wípé ọta ìbọn ó gbọ́dọ̀ kan ẹ̀jẹ̀ lálẹ́ yẹn sà, ó gbọ́dọ̀ kan ẹ̀jẹ̀ lóru, wọ́n gbọ́dọ̀ tàjẹ̀ sílẹ̀. Ṣé kán ṣì wọ́n dẹ̀ láwọn ò ní pa ọkọ arábìnrin, ṣé kán wá ní kán padà lọ pa àbúrò ọkọ ni àbí báwo? Kí la ti fẹ́ ṣe yìí sí, sà?
Ah, ó deep, ó deep, Ó deep, ó deep.
Ó deep. Ìsọ́ọ̀kì.
Ó deep gan, ó deep gan.
Ìsọ́ọ̀kì, bẹ́ẹ̀ ni sà.
Nǹkan ó deep gan, story yìí ó deep. Náà nǹkan tó máa ṣẹlẹ̀ rèé, my own take, nǹkan tèmi máa ṣe rèé.
Bẹ́ẹ̀ ni sà.
Let me start with prayer. Ọlọ́run ní jẹ́ irú eléyìí lágbára Ọlọ́run.
Àmín.
It will never be our portion.
Àmín.
Nǹkan tó wà ń bẹ̀ ni wípé first and foremost, wọ́n ní ẹni yẹn ti ṣe oore fáwọn rí nọ́ọ̀sì yẹn làwọn fi filẹ̀, lọ́ fi fi ọkọ ẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, pé náà fi fẹ́ pa á.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Initially, nọ́ọ̀sì yẹn kọ́ ni target, òun kọ́ lọ́rọ̀ wá bá náà nítorí oore ọ̀fẹ́ nọ́ọ̀sì yẹn ó ti wá ta sí ọkọ ẹ̀ ń sìn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Òjò tí wá cover àtọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọkùnrin mi máa fi gbàdúrà pé kọ́lọ̀ jẹ́ kó fẹ́ ìyàwó rere sílé.
Bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àmín o.
So it's interwoven. Obìnrin náà máa gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí n fẹ́ ọkọ rere sílé. It's not always be about money.
Yes sir.
Mistake tá à ń ṣe ń sìn. Àwọn people yẹn wá, wọn sọ fún obìnrin yẹn pé à ó fún wa lówó.
Bẹ́ẹ̀ ni.
Àbí ìgbà tó ṣe gbowó kan lọ́wọ́ wa, àbí over bill wa or something.
Lọ́wọ́ wa.
Interest ló fi da anything tá a bá ń ṣe láyé tá a wà yìí, whatever we do should be nice.
Bẹ́ẹ̀ ni, it doesn't have to be money.
And always think about tomorrow. You understand?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀yẹ ó dàbí life yìí dàbí omi ni. It's like a flowing stream. Mọbi tó máa, kò sẹ́ni tó mọbi tó máa flow lọ sí.
Bẹ́ẹ̀ ni sir.
Okay. After this now, wọ́n ní ìdẹ̀jẹ̀ lórí bullet yẹn.
Bẹ́ẹ̀ ni.
From the assassins, wọ́n gbọ́ pé àbúrò ẹni yẹn ló rán wọn wá.
Bẹ́ẹ̀ ni sir.
Ó jẹ́ must pé wọ́n ní ìdẹ̀jẹ̀ lórí bullet.
Bẹ́ẹ̀ ni.
This thing is not going to be our portion, tí yé sọ.
Amen. Amen.
Tí èmi bá wà ní situation bẹ́ẹ̀ yẹn,
Bẹ́ẹ̀ ni.
màá ní kó pe àbúrò mi with their own line first. Èmi ò ní pè. Èmi ò ní pè. I get because tí bá máa make irú call yẹn bẹ́ẹ̀ yẹn, by that time, ó máa mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣẹlẹ̀.
Ẹ bá mi pè, ẹ fi sí speaker, ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tó máa sọ.
Tó bá tán.
If by calling truly pé ó get number àbúrò mi lóòótọ́, ó pè. Mo ní ìdẹ láti pick call yẹn before being convinced pé òun ló rán wọn wá.
Because normally, as a good person, kan tó máa lọ́kàn mi ni pé irú ìrìn wo làbúrò mi rìn tó bá rọ̀ yẹn báyìí pàdé, tó wá jẹ́ pé wá exchange numbers, ẹ get?
Rìn.
Tó bá eventually pé, tó bá lóun máa wá, tó bá wá, because wọn lè sọ pé ilé yẹn ló máa wà. Tó bá pe lémi fún pé máa bọ̀ nílé yẹn, ó máa mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀.
Ẹ get? So it will not be a plan láàrin maybe ẹni yẹn àti àwọn assassin yẹn pé okay, wherever tẹ sọ fún pé ẹ máa ti pàdé, ọbí tẹ máa ti pàdé, ẹ jẹ́ kéèyàn méjì lọ́bẹ̀ kó lọ dúró dè. Tó bá ti wá dé, ẹ forcefully ẹ gbé wá síbí, nítorí tó bá sọ fún pé àwọn yìí wà ń lé yẹn, ó máa mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀.
Turn up, ó lè force him, ó lè bà everything jẹ́, kó sọ pé rọ náírà sùjọ kó ní Òun ò rí wọn rí.
Òun ò mọ̀ wọ́n rí.
So it's something one has to be very, very cautious about. Kò ṣe kàn tí ẹ̀kọ́ máa, ah, ee, ó fẹ́ pa mí o. Yóò mọ àwọn ẹlòmíì normally bẹ́ẹ̀ yẹn, instead of get to the root of the whole thing, ọmọ abẹ̀ sí máa pe ẹbí, ah, Brother John, Maria, eléyìí o, ẹ̀gbọ́n kan tó ṣẹlẹ̀ o, ẹ get it?
Shock ni.
So tó bá lè eventually wá gbé wá sílé yẹn, the question should be, àbúrò mi, kí ni mo ṣe fún ẹ?
Ṣe fún ẹ.
Why do you want me dead? Kí ni mo ṣe fún ẹ?
Dead.
Ẹ get? And Ọ̀dẹ̀ máa sọ gbogbo kíní yẹn níwájú everybody, àtìyàwó, àtàwọn tó rán wá o, àti anybody.
Bẹ́ẹ̀ ni sir.
That moment ọ máa sọ. Then if he says something convincing, bóyá èmi as an elder brother ti ṣe tẹ́lẹ̀, tí kíní yẹn kò bá tiẹ̀ worth, tí kò bá tiẹ̀ worth killing or something, ẹ mọ̀ pé at times ó ní àwọn kankan.
Kí ló tiẹ̀ lè wọ́ àti kéèyàn fẹ́ pọ ọmọ ìyá ẹ̀ fún?
Let me tell you something. And in lifetime live, you are very deep. There are some scars you leave on some people. For them, because just like our faces are different, just like our names are different, the way we think is different.
It's different.
Ó ní àwọn èèyàn kan tó yẹ pé ó ní àwọn kankan tẹ́ máa ṣe fún wọn. They see it like a scar that remains on them for life. That's the my gbọ́dọ̀ yẹn kan máa ní, instead of pé kó bú mi bẹ́ẹ̀ yẹn, ó pè mí kó pa mí. I don't know if you have heard something like that before. Ah, èbú tó bú mi yẹn, ó pè kó pa mí ju èbú tó bú mi yẹn lọ.
Bẹ́ẹ̀ ni sir.
Ọlọ́run jẹ́ ká bá wọn yẹn pàdé, because some people, they can keep grudges for years.
Àmín.
I get? They can keep grudges for years.
Bẹ́ẹ̀ni sir.
Lẹ́yìn náà ló máa fi gbọ́ ọkọ̀ bẹ́ẹ̀ pé, ah, that way you do me 15 years ago. Nǹkan tó ṣe fún òun rántí nǹkan tó ṣe fún mi 20 years ago ni. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹni tá a máa ṣẹ̀ tí ò ní dáríjì ni, Ọlọ́run má jẹ́ àṣẹ.
Thank you. That's just the language. That's just it. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ yẹn naturally. So you try to know na ẹ̀gbọ́n yẹn sì á ní láti mọ root why. Kí ni mo ṣe fún ẹ? At what time ni mo ṣe fún ẹ láti warrant pé ìwọ ọmọ ìyá mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, wá send àwọn assassin wá bá mi lé?
Lé.
Is it that bad? Tó bá jẹ́ nǹkan tó bad gan ni, eh? Let's forget the issue pé assassin wa, Ọlọ́run ti ṣẹ́gun, wọn ò pa anybody. Tó bá jẹ́ nǹkan tó bad ni, àbúrò mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú, but you should have told me. Tó o bá ti sọ fún mi.
Sọ fún mi.
So ká ní ìyàwó mi ò wá sí bí n sí ọ, ká ní kò ní pé ìyàwó mi ti ṣoore fún ọ̀yàn báyìí báyìí rí tẹ́lẹ̀.
Wọ́n á pa wọn dànù.
Why you now pop the big question. Kálípọ̀ ti pa ọ̀tá mi tí gbogbo yóò dẹ̀ mọ́ pé wọ́n ló wà ń di ẹ̀. Tí bá ti wá lọ, kí ni ìwọ àbúrò mi máa wá ṣe? How would you now handle my family as my younger one? Ẹ ti understand? You ask him the question there, my big question lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ pé. So wọn náà wá wàá sunkún wa ní ẹ̀gbọ́n mi ti lọ and everything. Meanwhile, ìwọ dẹ̀ ló pa. Ẹ ti understand? So it's always good at times to get to the root. Whatever his reasons are, no, whatever any reason anybody ní ilé ayé yìí, kò warrant pé kéèyàn gba ẹ̀mí èèyàn, no matter what. No matter how bad you feel, no matter how bad you feel. Me, èèyàn kan, àwọn tó bá bò èmi dáadáa wá ní wọ́n máa sọ pé Kevin, kò sí èbú tó lè bú nílẹ̀ ayé tó máa bínú. Kò there is nothing. I've heard, I will tell you that whatever you tell me now, I've heard worst. Kò sí nǹkan tó lè bú mi nílé ayé, bú mi ẹlí èbú nílé ayé yìí. I've heard worst. Èyí tí màá fi bínú, I will walk away and I will drink water. The moment I walk away, Yeah, the moment I walk away and drink water, ó ti clear lọ́kàn mi nìyẹn.
And mind your business.
You understand?
Bẹ́ẹ̀ni.
Now, so the issue of the brother that says, ah, ẹ̀gbọ́n mi, ẹ má bínú, èṣù ni, because we are always blaming èṣù. Everything now is èṣù.
Èṣù náà ni, bẹ́ẹ̀ ni, èṣù rògo lọ́wọ́ wa.
It can never be any other thing. Èṣù ni. Èṣù dey on his own. Will go do.
Like something I saw a write up. Somebody said, "Gun don't kill men, men kill men." Men, guns don't kill men, men kill men. Because it's a man that operates the gun to kill.
Gone.
Ìbọn ò lè dédé yin rẹ̀. Ẹ ti understand? Ìbọn ò lè dédé yin rẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Yeah, men, guns don't kill men, men kill men. Ìbọn máa wà báyìí, ènìyàn ló máa gbé tó máa lọ yìn. Tó máa fi pa ẹlòmíì.
So true. So true, sir. So true.
Ẹ ti understand nǹkan tí mo sọ? So men kill men.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ ti understand? So after all these killings and everything now, ó máa di èṣù náà ni o, èṣù ló ṣe lè.
Bẹ́ẹ̀ni.
Now to the issue of pé bullet gbọ́dọ̀ kó ẹ̀jẹ̀.
Ó gbọ́dọ̀ kan ẹ̀jẹ̀.
Ẹ́ màá suggest pé ká pa adìyẹ. Tàbá ní ẹni careless adìyẹ tó bá jẹ́rù compound mi ni, tẹ́rí careless adìyẹ kan bá wà, kọ́ fire ẹ̀, because adìyẹ ò waste. Ayé máa jẹ́ gbẹ̀yìn náà ni.
Kọ́ kúkú jẹ chicken.
Ayé máa jẹ́ náà ni. Tó bá jẹ́ ògúnfe ló wà bẹ́ẹ̀ àbí ewúrẹ́ and whatever they call it, ẹ fire ẹ̀, ẹ fire ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ayé máa jẹ́ náà ni.
Wow. Ṣé àwọn pé nǹkan tó wà lọ́kàn mi náà nìyẹn wípé bóyá tọ́lá wá fẹ́ ṣe ẹ̀jẹ̀ yìí sí o.
Ah, ayé máa jẹ́ náà ni. Kò sí bó ṣe lè rí, ọmọ ìyá ọmọ ìyá ni. Ọmọ ìyá ọmọ ìyá ni. It's like if you now say you are very wicked, ẹ ó fẹ́ pa mí ni, ó yẹ ẹ pa. The same sin he has committed, you have committed double.
Committed the sin.
No, it's double. You now, you have committed double. Because ó wà níbi tó ti pa. Wọn ní "Excuse us, we want to kill him." Lẹ́sẹ̀kẹsẹ̀ níwájú ẹ lọ́ máa ti dáàbò. Ẹ ti understand nǹkan tí mo ń tọ́ láti sọ?
Yes.
Ẹ ti understand nǹkan tí mo ń tọ́ láti sọ? So èmi máa suggest pé à ẹ pa adìyẹ tó wà lé o, àbí ẹ pa any form of animal.
Yes, sir.
Adìyẹ náà ò ní waste.
Kọ́ pa kọ́ dẹ̀ ṣe jẹ.
Àwọn assassin tó wà yẹn náà, màá sáré sọ fún ìyàwó mi pé ṣe bẹ̀ sáré dáná. Èyí tó bá ti pa, bóyá ògúnfe lọ́pàá ni, asáré bo, asáré fi dáná fún wọn, mini party.
Kọ́ kúkú fi ṣe get together.
Ẹ̀hẹ́n, bó tiẹ̀ jáde ẹni, asáré ṣe mini party fún wọn pé thanks for coming o, then ẹ ṣé gan o, Ọlọ́run á dúró tì yín o, ojú òní tì yín o fún nǹkan tẹ́ ṣe o and everything. Then tó bá dùn láti wá lọ síbi tó lọ tó ti bọ̀ tó ní pé kọ́ ní pé à ní pé ẹ̀jẹ̀ gbọ́dọ̀ kan bullet. The same way they were able to resolve this, they will be able to resolve that too. Because ẹni ẹ bá sọ fún ẹ pé ẹ̀jẹ̀ gbọ́dọ̀ kan bullet, they will now ask that person pé ká ní pé ara wa, ẹ̀jẹ̀ wa ló wá kan bullet nǹkan tí ò ṣe bullet tiwa ló pọ̀ ẹ̀jẹ̀ lómi. It was a 50-50 chance. What if they were caught?
Chance.
What if they were caught on the way? What if they were caught on the way? What if that house they entered, military men all of a sudden burst everywhere and start shooting and kill them? So kò sure for anybody. Ó lè gan bẹ̀rù. Ó lè ṣe spirit, ó lè gan, ó lè tó fẹ́ lọ jalè gan bẹ̀rù. Ó lè tó fẹ́ lọ jalè gbàdúrà.
Kò easy láti jà náà.
Assassin tó fẹ́ lọ pààyàn gan gbàdúrà. I'm very sure about that. Kò sure for anybody. Because I will ask you one question. Tó bá sure for anybody, ó ṣe é pa máa gbọ́ case pé èèyàn ní oògùn, ah, ó lóògùn bàjẹ́, ó lè yẹ, ó lóògùn gan, bọ̀bọ̀ ó lè yẹ, ó ní oògùn gan. Ó máa wà lọ operation, máa gbọ́ pọ́lọ́pàá bọ̀, àbọ̀lọ́pàá tí yìnbọn wá sá. Kò ṣe dúró.
Òótọ́ ni.
Yeah. Dúró Kó fẹsẹ̀ kó chest bullet, kó chest bomb.
Òótọ́ ni.
Ó máa sá lọ no matter as e be. So everything is 50-50. So it should be resolved. Àtẹni tó sọ fún ẹ pé ẹ fi bullet gbọ́dọ̀ kọ ẹ̀jẹ̀ àtẹni Everything máa wà resolved.
Kan ẹ̀jẹ̀.
It's just that that person, èmi ò tẹ̀ lọ́wọ́ àbúrò tó lè ṣẹ́rù kọ bẹ́ẹ̀. But if that eventually happens to someone like me, that guy ceases to be my brother. I'll treat him like an outsider. Mo ní bàjá, mo ní hello, hello, but that brotherhood thing is out of it.
Kò ní sí bẹ́ẹ̀ mọ́.
Kò lè sí bẹ́ẹ̀ mọ́ for life.
Kò ní sí bẹ́ẹ̀ mọ́.
So that's my own take. That's my own take about this.
Bẹ́ẹ̀ nǹkan tèmi tún bẹ̀rù náà sà ni wípé ẹni tó ti ní kán pa ni tí wọ́n sọ pé wọn ò pa á, ṣó yé yín, tó wá jẹ́ pé ok, wọ́n mú wá apẹ̀dìyẹ àbẹ́ apẹran lóòótọ́, kí ni assurance wípé kò ní lọ gba ọ̀nà míì láti pa ẹ̀gbọ́n ẹ̀?
The thing is this, eh? Kójú má tì wá ni.
Àmín.
There's something about disgrace. Eh?
Disgrace.
There's something about disgrace. It will never be our portion.
Amen.
I believe disgrace is associated to once beaten, twice shy. I get.
Bẹ́ẹ̀ni.
When we were smaller, nígbà tí mo ń gbé l'Ébùté Mẹ́ta, when we were smaller, ìgbà mo dàgbà sí Èbúté Mẹ́ta West.
Ókè, ó ní kankan tó máa ń ṣe ń gbà yẹn tí ọmọ bá ti wà ládùúgbò. Ẹ́ tó bá ti stubborn pé a ti rí pé ó ti stubborn, ó dá pé léyìí bóyá ó ti fẹ́ máa yàwọ́, àwọn ìyá ẹ̀, they don't go to police station. Ọmọ lọ sọ fún àwọn ẹ̀gbọ́n kan tó wà ládùúgbò, àwọn ẹ̀gbọ́n tó burú yẹn.
Ẹ o.
Lọ́sọ̀ pé àwọn ẹ̀gbọ́n yẹn burú, àwọn ẹ̀gbọ́n yẹn máa wá sílé ẹ̀ níwájú ọmọ mi, ọmọ á gbé ẹ, ọmọ á naked ẹ, ọmọ á naked ẹ, wọ́n á tú ẹ sí o, wọ́n á gbé ẹ rìn round gbogbo àdúgbò yẹn. O bá tiẹ̀ ti di big boy pé o ti ń gbóbìnrin, tó bá find out pé lè girlfriend rẹ̀ pé àwọn ọmọ tó máa lọ ń toast rẹ̀ àdúgbò tó máa lọ tí ń toast obìnrin gangan ẹ̀, ibẹ̀ tó bá wọ Street yẹn, ọba àwọn street yẹn lè ní kó lẹ́ẹ̀mẹ́wàá kí gbogbo àwọn girls yẹn ní nakedness ẹ̀.
náà ti máa náà máa gbé lọ.
And you know, then nakedness was sacred, not now. Tẹ́pọ̀ àwọn èèyàn máa wá sórí Instagram wá show nakedness. You know, those things that were eyesores before are now normal things now.
Normal thing.
So I'm going back to the days when those things were eyesores, when they were not normal. Tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ṣẹ́ ń gbà yẹn, I swear to God, nǹkan tó mú wọn gbé ẹ naked yẹn, nǹkan tó ṣe yẹn, ò ní ever ṣe mọ́.
Ṣe mọ́.
Because trauma yẹn máa ń wà lára for a very long time. Even tí àwọn èèyàn bá wẹ̀, when people are not staring at you, you feel everybody is looking at you. Tó bá lọ sádùúgbò kan tí wọ́n tiẹ̀ tí mú ẹ, maybe ó ṣẹlẹ̀ lébùté mẹ́ta, wá lọ sí irú Bariga or you go to another place, gbogbo ọkọ̀ ẹni pé à wọ́n ń wù ẹ́, àwọn people yìí náà mọ̀ pé ó ṣẹlẹ̀, meanwhile wọn ò dẹ̀ mọ̀. So it's a stigma, you understand? So irú brother yẹn tí ó mọ̀ pé ẹ̀gbọ́n mi ti mọ̀ pé mo pa òun, àdúrà tó mọ̀ máa gbà á sí ni pé kọ́lọ́ má jẹ́ kíkú pẹ̀gbọ́n ẹ o, nítorí gbogbo ẹ̀ máa rò pé òun ni.
Òun ló ń pa.
This is not the person.
Wow.
So I don't believe I don't believe we'll go for a second trial.
Ọgbọ́n. Òun gan ló máa ṣe wá bó ṣe máa dáàbò bo ẹ̀gbọ́n ẹ̀ o, kó lè save ojú ara ẹ̀.
Ọlọ́jọ́ à eléyìí tí gbogbo ayé ti mọ̀, kọ́lọ́ má jẹ́ kíkú pa tí kú pa pa ń sì wọ́n á lóun ni. With that at the back of his mind, kò ní fẹ́ attempt ẹ̀ mọ́. Kò ní ṣe mọ́.
Wow. Ṣe rí nǹkan tí mo sọ sí i? Ọgbọ́n ló ti pọ̀ jù. Ọgbọ́n ti pọ̀ jù. Kàkà kúkú kúkú kàkà.
Kò ní ṣe mọ́.
Kò ní ṣe mọ́ lóòótọ́ ni. Ẹ̀rí yẹn sọ sà. Ṣe rí nǹkan tí ìyẹn kàn tún wá sọ́kàn mi torí àwọn míì tán bá fẹ́ gbà bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́, òun ló máa dáàbò bo ẹ̀gbọ́n ẹ̀, á rí wípé kò sí nǹkan tó ṣe, kọ́ má bàa sọ wípé à kí ló ti pè é, àjẹkú lánàá.
Kò tẹ́ wàá ṣẹ̀gbọ́n ẹ̀ nìkan àti family àtọwọn ọmọ ẹ̀gbọ́n àti ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, ó máa automatically á dàbí vigilante ni.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó rí bá fọ́n sí, á rò pé à wọ́n á rò pé mi ni o.
Èun ni o. Bẹ́ẹ̀ ni. Daddy Joe náà sọ pé kán wádìí ọ̀rọ̀ dáadáa, maybe he wants his properties. Wípé bóyá property náà ló fà á. Àwọn nǹkan báyìí náà bí owó, bí property náà ni, bí owó, bí àwọn nǹkan ayé. Àwọn nǹkan ayé náà ló máa fà á. Àbí kí ló tún fẹ́ fà á tí ọkọ tí ọmọ ìyá èèyàn tó jẹ́ pé ẹni tó ṣí ọ̀nà wáyé fún ẹ wípé tó sọ pé ayé dùn, òwò náà wá jẹ ayé o, ló wá fẹ́ fi ránṣẹ́ padà sọ́run? Báyé ṣe rí nìyẹn.
Eniola, let me tell you something.
Yes.
Sórí ẹ, ìgbà tá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ, mo sọ ọkọ mo ní ayé ta wà yóò wà very very deep. Ó wà very very deep. You see, in the line of this my profession, I've met a lot of people. I've me, I'm almost everything. I do all the Nigerian kind of And everything.
All over.
So mo ti meet àwọn èèyàn gan. Mo ti meet àwọn èèyàn gan. Most of these problems pé bóyá àbúrò yìí tẹ̀gbọ́n, at times kò ń ṣe property o. Most of these things at times generates and starts from the family. In terms of sọ pé most times about sọ̀rọ̀ racism, whether you like it or not, èmi Kevin mo sọ lè lálẹ́ yìí, eh? There is racism in the family. That's
Auntie Ellen Paul sọ wípé but you are wicked in all your films.
Yeah, I'm telling you the truth. Racism wà ní family tàti wá.
Bẹ́ẹ̀ni.
Sọ tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé why would o máa lọ́mọ mẹ́rin, o máa ní "This is my favourite child"?
Hey.
That's the question. O ṣe máa lọ́mọ mẹ́rin, o lọ́mọ mẹ́rin lé wa ní, "Ah, this is my favourite child." I ti understand.
Nígbà táwọn yẹn bá táwọn tó kù bá ti gbọ́.
I don't know if you've heard it before, but I've heard some parents say that. "Ah, out of my kids, that's my favorite." That is pure racism. It's even worse than racism. I get. Àwọn speeches bẹ́ẹ̀ yẹn, eh? Àwọn speeches bẹ́ẹ̀ yẹn can go a long way in deciding what will happen in that family. I get. Mo lè sọ bẹ́ẹ̀ fún ẹ̀gbọ́n Kí àbúrò kan dìímú for years.
Bẹ́ẹ̀ni sir.
Kó dẹ̀ wípé after all, nígbà tá à ń dàgbà, daddy ò kúkú like mi, òun ló like.
No like.
Kó dẹ̀ fẹ́ ṣèkà fún.
Ah, sibling rivalry. Yes, sibling rivalry.
You understand?
Hey.
Sibling rivalry. Kó dẹ̀ and you see them, they lose their mom. They lose their mom or their dad. Other siblings are crying. "Ah, hey, mommy ti lọ, daddy ti lọ." You see one there, and say, "Ah, why you not crying, Nadia? Sure, best way don't like me, and you like me."
Ah. Ara àwọn nǹkan tó jẹ́ pé ara àwọn ọgbọ́n tó yẹ kéèyàn máa kọ́ ni wípé ìwọ tó bímọ mẹ́rin, ó yẹ kó lè fi ọgbọ́n tó ìfẹ́.
You don't say that. You don't say that. Oh, gbọ́dọ̀ sọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ níwájú ọmọ yòókù.
Ìfẹ́.
You feel them.
Bẹ́ẹ̀ ni.
You make them feel like they are not yours. Gbogbo yín, ẹ̀yin náà mọ̀ pé inú gbogbo yín, Ẹniọlá mo like jù. Nítorí Ẹniọlá ló jọ mí, ẹ̀yin yòókù, ẹ̀yin lẹ́mẹ̀rin tẹ́jọ́. You don't say that.
Bẹ́ẹ̀ ni.
These things have a long way, have a long way. They tell in the family. At times, most of the parents that say these things, they will not pass on. Tó bá ti wá kú, wàhálà máa wà lára àwọn siblings.
Lára àwọn ọmọ.
You don't say that. So most times it's not about property, because Nigeria àti wà use mọ́ pé nǹkan tó bá ṣẹlẹ̀, ogún ni, ó fẹ́ jẹ ilé uncle ẹ̀, ó fẹ́ jogún lẹ́gbọ̀n ẹ̀. No, at times kò ń ṣogún. There are some words that have been said in the past.
Ó bẹ́ẹ̀ látọ̀dọ̀ àwọn òbí.
Yeah, there are some things that have been said in the past. When you make some of the kids, wàá make them feel like less loved. Pé mo fẹ́ràn ilé ìjà rẹ̀, ilé mo fẹ́ràn Níkẹ́ ju Kevin lọ, mo fẹ́ràn Bímbọ́ ju Maria lọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀kọ́ sọ pé if you like one more, keep it in your heart.
You don't say things like that. You understand? All those things, wọ́n máa ń mú problem wá sí inú family. So most times mo believe pé property mo bẹ ó dàbẹ̀ tó ní wọ́n èèyàn kọ́ mú yàn sí, because there's a way me I think out of the box, and I'm a very deep thinker, and I must tell you, I'm very, very intelligent. Ẹ gbàgbé nǹkan tó ń wò fíìmù yẹn and all those things.
Bẹ́ẹ̀ ni, oh, definitely. Ọ̀nà láti mọ̀ pé it's a borrow character. Dr. Ellis sọ pé you are always mean in movies.
Yeah, that one is movie o. That one is movie nìyẹn o.
Borrow character nìyẹn.
Tó bá ní kọ́kọ́ Nollywood actors Johnson from the hierarchy to anywhere, they will tell you Kevin is one of the most intelligent Nigerian actors because there's a way I think and there's a way I approach issues. Ó dàbí ẹni tó mú tó ní kó jalè, kó wá sọ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí máa tẹ̀lé bọ́ńbọ́ ẹ̀, mo bẹ̀rẹ̀ sí máa jalè.
Ó létí wọ́n jà ni.
Lọ́bẹ̀ ni. It's on your mind to do it. That's why you did it. Ah, nítorí mo ò níṣẹ́ ni, nítorí mo ò ríṣẹ́ fún 5 years ni, mo á bẹ̀rẹ̀ sí máa lọ jalè. Ṣé wọ́n nìkan ló wáṣẹ́ ni? Ṣé o ti rẹ́ni tó ríṣẹ́ fún 20 years ni? You understand? So that is the way I see it. So most of these problems, we always attribute them. Tí àwọn situation kan tó sọ yìí sì bá ṣẹlẹ̀, wọ́n máa gbà nítorí ó fẹ́ jogún ẹ̀ ni, ó fẹ́ ilé tó rà sí Amẹ́ríkà, ó fẹ́ jogún ilé yẹn ni, ó fẹ́ jogún ìyàwó ẹ̀, ó fẹ́ jogún mọ́tò. When they look deep, some things tó ti ṣẹlẹ̀ even when they were younger might be a factor tó cause kìíní yẹn. Ilé téèyàn dàgbà sí, environment téèyàn dàgbà sí, all these things, some of these things are factors, words that have been said in the past.
Ó ga o. Said. Especially kí ọmọ kan kó jẹ́ni tó ń gbọ́rọ̀, kí kan wà troublesome ní kékeré, kán wá sọ pé wọ́n like eléyìí tó ń gbọ́rọ̀ ju eléyìí tó wà troublesome yẹn lọ. Wọn ò ní mọ̀ wípé it's just bọ́lọ̀ ń ṣe dá wọn ni, kán dẹ̀ wá máa dàgbà. Èyí tó wà troublesome máa máa sọ wípé wọn ò kúkú like òun náà anyway, á mú pa míì, á mú ọ̀nà míì pọ̀n, á wá di wàhálà, di gòǹbé nínú ẹbí. Ó yé mi.
Let me tell you something. Eh? Way back when I used to keep friends, ah, because me, I used to have a canopy. Tell them only one thing. Korea be 70 ní tàbí you see. Everybody máa pé Kevin lọ dúró dè. So I stopped all those things for reasons best known to me. I had a friend there. Ọmọ tó ẹ̀gbọ́n ẹ̀ ní girlfriend. Anytime tí girlfriend ẹ̀gbọ́n ẹ̀ yẹn bá wá, òun ló máa ń ránṣẹ́. A big boy, a big boy. Mo kàn fẹ́ pé school tó ti graduate. We all school together and everything. Tí girlfriend ẹ bá wá, ẹ̀gbọ́n ẹ̀ máa ránṣẹ́ pé yá, lọ bá mi ra tasty, lọ bá mi ra ilé, lọ bá mi ṣe ilé, you know that kind of thing. He was doing all that. Do you know the funniest thing? He ended up marrying the girl.
Who? The
The younger brother ended up marrying the girl.
How?
One went for service. He went for service somewhere else. Service, some of youth service. Ó lọ fún youth service. Ó pàdé girl ní another town. Girl ti kúrò l'Ékòó. Town tó ti lọ sí youth service ni. One thing led to another. The girl fell in love with him. Wọ́n bẹ̀rẹ̀ sí máa bára wọn sùn. And by the time he came back with bẹ́ẹ̀ pé òun fẹ́ fẹ́ girl yìí. Ẹ̀gbọ́n ẹ̀ pa you mad, ẹni tí mo ti fẹ́ rí. Ó ní ẹni tó máa fẹ́ rí o, whether ẹ̀gbọ́n òun like it or not.
Pé tó máa fẹ́ rè. They continue the saga in the family. Gbàgbàgbàgbàgbàgbà, everybody lókè. Ọtún pè mí náà, èmi náà dá sí pé bẹ́ẹ̀, he has made up his mind, ó lẹ́ni tó máa fẹ́ lélẹ̀. Ó dẹ̀ fẹ́ gẹ̀yọ̀, a dẹ̀ ṣe wedding, everybody lọ fún wedding, wedding, white wedding, everything. Ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀. Òun àtẹ̀gbọ́n ò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ̀gbọ́n ni tó bá fẹ́ gẹ̀yìn kó má bọ̀wọ̀ sọ̀rọ̀ mọ́. Ó dẹ̀ fẹ́ gẹ̀ yẹn truly, kò dẹ̀ bẹ́gbọ́n ẹ̀ sọ̀rọ̀ mọ́. At the point, àgbọ̀n wá sọ pé lọ bẹ̀gbọ́n ẹ̀, wọ́n ní òun ṣe máa bẹ̀gbọ́n pé òun meet love life bí ṣé ẹ̀gbọ́n òun jẹ́ Ọlọ́run. Ẹ̀gbọ́n pé ṣóun tóun bá lọ
Ara nǹkan tó tún lè fa ó ga o.
ìpadà pé òun ṣẹ̀, ipò òun ò dẹ̀ ṣẹ̀, ìpè ìtọ́lọ̀ ti kọ́ pé òun máa fẹ́ ni, ìpè kó gbàgbé pé òun ló máa ń lọ bara súyà, máa lọ bara àwọn nǹkan kan gbà kan gbà yẹn. Yet, alright, and it wasn't even up to 6 months tó ṣe wedding, ẹ̀gbọ́n yẹn wá kú.
Hey.
And they were at loggerheads, wọn settle tí ẹ̀gbọ́n yẹn fi kú. Now, God forbid, now imagine pé kádà ẹ̀gbọ́n yìí were alive, what could have been happening now? Because this thing happened many years ago. What could have been happening now? Tó bá dọ̀la, tí kan bá rọ̀ kan lọ bá wọn, tí kan bá rọ̀ kan lọ bá kan, àwọn èèyàn máa ní nítorí ogún ni.
Láti pa kan kọ́.
You get?
Bẹ́ẹ̀ ni.
So this life, there's a way we take steps. Life, the measure of life, is the measure life gives to you that you give back to life. So tell me, ṣe ní gbogbo ẹni ẹ.
Wow. Orí mi gan ti kún fún wisdom. I mean, ẹ wo nǹkan táwọn èèyàn sọ pé, I swear it's true. Equal love when there is favourite, keep it within you. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, irú nǹkan tẹ́ ẹ sọ yẹn ń sìn, ara factor kan tún nìyẹn sá o.
Yes, it is. It is.
Ah, Jésù.
It is.
Nǹkan ń ṣẹlẹ̀ láyé. Mo ti mọ̀ pé ojú yín ná, wọ́n á ní ojú àgbà tó jìn, kò ń ṣe aging o, ìrírí ayé ni. Kò ń ṣojú orí, ìrírí ayé ni.
Ah, àwa àwa ti rí o, àwa ti rí, because the truth is we should just tread cautiously. Okay, look at ẹ wo situation Nigeria see. Bí ṣe sọ tẹ́lẹ̀, those things nígbà táwa wà kékeré that were eyesores, that were eyesores.
Nísìnyí báyìí ó ti di náà.
Téèyàn tóbi wọn máa kọjá tẹ́ pé bóyá pátá ìṣe òde, ọmọ sáré bó jẹ́ ẹ ọ̀hún yẹn.
Bó díẹ̀ pàpàdà gbọ́kadà ẹ̀ ọ̀pá bùtẹ́ dé.
Ìsí àwọn èèyàn wá sí social media, ó ṣe ọ̀yàn mo dùn ó, ẹ wá taste mi. What does that tell you? Everything has lost its value.
Value.
That lost its value when the kid of 15 years, the kid of 16 years tó ti ń ro tó máa ṣe ra Benz tó fi hàn ṣe ritual. What are we saying?
Ah! Ìyẹn tẹ̀ tún, ah, oh God.
So what are we saying again? I don't know. Oh, really crazy gan. But for every fire that is burning, there is a source. There's a source.
There is a source.
There's every fire that is burning, there is a source. Only problem tí a ní ní sí, that is the biggest problem in this world. People now hate people. People now hate people for no reason.
For no reason.
People hate people for àbá èèyàn kan lè wá sí tí wọ́n ṣe jọ́rẹ́ mi sí ẹ̀yọ́ lákòókò ní à mo à máa gẹ́ yìí tó ń pè ní Níkẹ́, ó kọ̀ hate mi ni. Because of you, Níkẹ́ ò ṣẹ̀ mi ò má kọ̀ hate Níkẹ́ ni. Níkẹ́ ṣe máa hate Ẹniọlá, which is wrong. O ti get nǹkan tí mo sọ?
Ó yé mi.
O ti understand, which is very wrong. Gbogbo ẹni tí mo èèyàn kan tí mo mọ̀ rí sí ń bá ẹja bóyá bí Ellen Paul sí as Ellen now na my as Ellen Paul na my pikin now, Kelly wọn máa bẹ ẹja kíkọ pé ẹni ọkọ ní à Kelly ní à Ẹniọlá yà the full and fight òkè wá ní à no mind Ẹniọlá kì máa béèrè lọ́wọ́ kíkọ join Ellen Paul ni.
Ẹ o. Association of haters.
So some people hate àwọn ẹlòmíín ní wọ́n máa hate your true affiliation, which is wrong.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. Ẹni tí ò ṣẹ̀ ẹ́ tó kàn sọ pé ó hate ẹ̀, ìwọ náà wá join ẹ̀ láti hate ẹ̀, ó mọ̀ bóyá olórí ẹni yẹn.
We don't we don't Yeah, and settle that láti mọ source of things. Also, gbogbo nǹkan tá yín sọ yẹn náà still affiliated to the story you said. Very, very wrong. Very, very, very wrong. Source, that's the problem. There was something I said during the COVID, during the pandemic, that I said something about say, they always say those they always EFCC investigating source of wealth, investigating source of wealth. Why can't you investigate source of poverty?
Poverty.
The moment they start investigating source of poverty, the country will get better. Kí ló ń jẹ́ káwọn èèyàn jìyà? Kí ló ń jẹ́ káwọn èèyàn poor? You tackle the problem from there, then you see what will happen. Correct. So a lot, a lot, a lot.
Investigation of poverty.
That story you said now might be a story to you, but I'm telling you that things like that, by the time they check it, it has happened more than 20, 40 million times. Àti gbọ́ story pé èèyàn gba ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, èèyàn gba ìyàwó àbúrò ẹ̀, èèyàn Pa àbúrò ẹ̀ nítorí ìyàwó, nítorí ìyàwó ẹ̀ nídìí. Ṣé òun nìkan ló nídìí ní o lè wádìí lọ́bòmí?
Lọ síbòmíì.
Are they mad? You know, all these things are not absurd.
They are mad ni.
All those things are absurd. It's just crazy. Ah, ó pa àbúrò ẹ̀ nítorí ilé. Ṣé tó bá kú, ṣé wọ́n máa gbélé yẹn lọ ni?
Gbélé òun ni.
Have you forgotten there was somebody they call Abiola, the one of the richest in the history of Africa? The day Abiola died, the pillar of sport in Africa died. There's nobody after Abiola they've called pillar of sport in Africa. Because it was not just only for Nigeria, but for the whole of Africa. Tí gbogbo Africa country bá lọ fún Olympic, ó máa fún gbogbo ìlú lówó, kò sẹ́ni tó ṣe rí. Abiola náà dà lẹ́yìn. Gbogbo pillar of sport ẹ̀ ṣó gbé lọ ni.
Kò gbé lọ.
So we are just mad. I don't know the essence of all these things.
Human.
Life ẹ̀kọ́ ọ̀kan ló ní tí ó wà assured.
Human nature.
Wàá pẹ̀lú mi. Ó crazy. It's just crazy. I tell people, wo tó bá lọ ṣe nǹkan tó yẹ, ah, Kevin, ẹ ó ṣe báyìí nínú fíìmù, tó bá ń bọ̀ ẹ, kill him. I tell them any press conference I do, ẹni tẹ bá ti mú tó ṣe yamayama, ṣe à ṣe àwọn Kevin ṣe nínú fíìmù. Film ló ti rí o, film is not Kevin.
It's not real life.
Kill the person. Ẹ pa, ẹ pa dànù. But lately now, nǹkan táwọn èèyàn ṣe ni pé they are now attributing everything to Nollywood. Tó bá mélè, I said, I even heard a police commissioner saying it, assistant commissioner of police Ogun State saying it, where most of these things they learned from Nollywood movies.
Wow.
What nonsense. Why would the commissioner of police say that? What rubbish. Wọ́n sì máa sọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Wọ́n ti sọ pé ìgbà tí àwọn ọlọ́pàá mólè, police learned it from Nollywood. Wọ́n sọ yẹn. Ìgbà tó Ìgbà tó ọlọ́pàá mú kidnapper, wọ́n sọ pé police learned it from Nollywood.
Wọ́n lè sọ yẹn.
Ìgbà tó wá dípò àwọn ẹ̀kọ́ lọ kidnap, wọ́n sọ pé all these tactics they learn from Nollywood movies. It's rubbish. So these are some of the problems we have in this country.
And to be honest with you, sir, nǹkan tẹ́ ẹ sọ yẹn lóòótọ́. Irú gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe níbí báyìí náà, àwọn mass shooting, people just going out there killing and ṣe mọ̀, the world has gone crazy. Kò sí good news anywhere mọ́. Tí wọ́n máa sọ náà, wọ́n á sọ pé wọ́n wò ní movies, wọ́n wo violent movies, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n ṣàwọ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀. Wọ́n ti gbàgbé pé entertainment ó yàtọ̀ sí real life.
Yes, now. Ó ní ọ̀rọ̀ kan tí I was doing something like some few days ago tí ọmọ èèyàn kan tó ní ẹ we saw a Nollywood movie, then they did ritual, money, ah, ọlọ́pàá náà wà money, ah, this person did not watch the movie till the end. Nítorí ká pé wo till the end náà nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni yẹn.
Ẹni yẹn.
Ó kọ̀ wò ó wò débi tẹ́lẹ̀ ti ṣe ritual tó lówó. Ó wá wò pé ibi táyé tán sí nìyẹn. That's what my comment. I said ẹni yóò wò till the end. Ká pé nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni yẹn.
Kò wò till the end.
So it's just it's crazy what the world has become. So this is your story now that you mentioned, that you don't narrated lálẹ́ yìí. My dear, I'm telling you that it must have happened more than 50 million places. I'm very sure.
Yes. And the root see
I want to ṣẹlẹ̀ sí o, but I can tell you that many people will tell you this has happened.
Ó ti ṣẹlẹ̀, and the root náà ni pé hatred, seed yẹn, iṣẹ́ àwọn òbí wa, nǹkan táwọn òbí kan ti ṣe, nǹkan tí àwọn èèyàn kan ti ṣe, táwọn ọ̀rẹ́ kan ti ṣe, táwọn tó yí wa ká kan ti ṣe, forgetting wípé àwọn yẹn wọ́n yàtọ̀ sí wa. Táíwò àti Kẹ́hìndé gan tán wá lọ́jọ́ sáyé lọ́jọ́ kan náà, ìwà wọn yàtọ̀ síra. Ẹni tó tọ́ bí wọ́n máa sọ pé ẹni àgùntàn tó bá bájá rìn á jẹgbẹ́. Wọ́n máa sọ pé èyí tí ìgbẹ́ bá wù jẹ ni kò pọn dandan, èyí tí ìgbẹ́ bá wù jẹ ni kò pọn dandan. Ẹ̀rí yẹn sọ.
Ayé tàwa yìí is just this my own think about life. You want to be a doctor when you grow up, and you are always in the company of carpenters. Tẹ́ bá wọ èèyàn mẹ́fà, márùn láàrin wọn carpenter ni wọ́n. There is no way you can be a doctor.
A doctor, yes.
All your thinking will be carpentry.
Yes. Ọjọ́ ó ní nǹkan kan tẹ post nígbà kan sir, tẹ sọ wípé when we were all little and all of that, wípé everybody tán béèrè pé, "What do you want to be when you grow up? What do you want to be when you grow up?"
What do you want to become when you grow up?
Yes.
Mo rí anybody tó sọ pé I want to become an assassin or I want to become an armed robber.
Armed robber, yes. Wípé what happened?
So now, àwọn èèyàn kan wà tó ní I want to become engineer and they became engineer.
Engineer.
Àwọn èèyàn kan wà, I want to become a pilot, they became pilot. Àwa kan wà ní I want to become a doctor and we became something else. What do you think is the factor? What do you think caused it?
Is it on seriousness? Is it fate? Is it destiny? Fún àwa
Ó dà pé mo kọ́ síbẹ̀ náà wípé gbogbo àwọn kìíní ẹ̀, I actually mentioned wípé òótọ́ ni time, government, fate. Àwọn míì wà, sponsor wọn kú, nǹkan ṣẹlẹ̀ sí sponsor wọn àbí wọn. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n kàn fẹ́, wọ́n kàn admire kìíní in somebody else, but they really don't know the work it àwọn hard work tó wà behind it. Ẹni tó sọ pé òun fẹ́ jẹ́ lawyer sí because owó Gani Fáwẹ́hìnmí pé I want to be a lawyer, I want to be an activist, forgetting wípé okay, Gani Fáwẹ́hìnmí ó lọ sí school, ó graduate, there will be times tó máa fail, there will be times tó máa pass. Then being an activist, oríṣiríṣi victimization, ṣe mọ orúkọ bẹ́ẹ̀ yẹn, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ẹni tó bá sọ pé òun fẹ́ kó fẹ́ jẹ́ lawyer, kó wá jẹ́ pé ah, iṣẹ́ ilé o, kí n tó ṣe legal kinní kan, legal paper 101, legal kinní kan and all that, wá rí pé kò tiẹ̀ easy, irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ríyàn láti encourage wọn ṣe mọ̀. Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé especially in Africa, ó dà pé nǹkan tí mo fi ẹ̀ǹdẹ̀ nìyẹn wípé ogun ìdílé náà ó pẹ̀lú ẹ̀mí fáwọn èèyàn míì and you know.
Okay, let me tell you, sorry for cutting you short. Just go for it.
Yes.
Sorry. One of the, I stand to be corrected. I stand to be corrected. Mo find out one of the biggest mistakes that man ṣe nílé ayé yìí. Let me use that word, us. Gbogbo wa àtèmi náà. Ní pé most times we don't have a mind of our own. That something works for Mr. A does not mean it work for Mr.
Doesn't mean to work for you.
B o. Oh, get that something works for Mr.
We all make that mistake.
A does not mean it work for Mr.
Yes, we make it's like it's a big one.
B. Oh, get nǹkan tí mo sọ. Now, people go to the beach.
Bẹ́ẹ̀ ni sir.
Agbẹ́pà omi gbéyàn lọ, èèyàn lọ beach, omi has not stopped people from swimming in the beach o. But you understand?
Yes.
So most times, nǹkan tó bá ń cause problem at times ni pé people can really define what will work for them. Ah, ọmọ Kevin ṣe movie, ah, ọmọ na Kevin movie don turn Kevin to star. Forgetting that it's not the movie that turn people to stars. That person will now come into a movie, kò wá ní di star.
Stars.
Forgetting that
Tí wò bá di star wá ní bóyá Kevin dọ́gbọ́n sí.
You understand what I mean? That's it's the truth. People have it like that. Forgetting that every industry tá wà nílé ayé yìí ní star tiẹ̀. Like you people now, like all these IG Live, you're a star on IG Live. They have football presenters that are stars. They have farmers that are stars in farming. They have pilots that are superstars. Every industry needs stars here. I get. But some people, yeah, ah, na me and this guy dey roll. Ah, eléyìí ti kọrin. Ah, ó ti wá this time, náà gbọ́dọ̀ kọrin. It doesn't always work like that. You must be able to define your own and find your own path. So a lot of things man cause problem. A lot of things man cause problem. Irú story tó sọ yẹn sí, ó lè jẹ́ pé ẹ̀gbọ́n àtàbúrò yẹn ó pé owó kan, ẹ̀gbọ́n ti chance ẹ̀ lówó kan 20 years ago.
20 years ago. Tí ò tiẹ̀.
Ó gẹ̀tẹ̀ Tó lẹ́rù pé ó fi ọwọ́ ọlá gbá mi lójú, contract tó yẹ kí n gbà, òun ló wá lọ gbà. See, many things, many factors. So it's not always about property. That's where people get it twisted.
Property.
That's where people get it twisted. It's not always about property. Look at what Yahoo has become today. Wàá rí yàn lé ní alẹ́ Sunday sí ìwọ ló róúnjẹ fún.
It's norm. It's
Let me give you an example. Wàá rí yàn lálẹ́ yìí sìn, wàá róúnjẹ fún lálẹ́, ìwọ ló róúnjẹ fún ọ. Àárọ̀ ọ̀la, the Nigerian factor, tẹ́ni ẹ bá ń wa Benz, wọ́n ní à Yahoo ti pí ẹ̀, ó ti gbowó Yahoo. Wọn mọ̀ bóyá ó lọ pààyàn ni, wọn mọ̀ bóyá ó lọ rob ni. Everything that comes under Yahoo.
Yahoo Yahoo ni.
Ó ti understand?
Ah, Bẹ́ẹ̀ ni.
It's crazy. It's crazy. Ẹni tó ló ń jẹ fún lálẹ́ yìí, àárọ̀ ọ̀la orí pẹ̀lú Benz of about 30 million. Wàá kọ̀ gbọ́, ah, ọmọ Yahoo ti sanwó bọ̀bọ̀ Yahoo. Wọn ò mọ̀ nǹkan tó lọ ṣe o.
Tó lọ ṣe.
Wọ́n ti fi sí, wọ́n ti classify sí Yahoo. We are so much in a hurry for many things, and well, that's one of the problem of this country. Ah, ìlú ìgàn fúnra Naija go farabalẹ̀.
Naija. Ẹ̀wọ̀n kan tó ń pè Naija. Òun náà fi ń sọ pé ojoojúmọ́ Nàìjíríà. Nàìjíríà, ojoojúmọ́ Nàìjíríà.
Ó ṣọ́ọ̀jù, ó ṣọ́ọ̀jù, ìyẹn ṣọ̀gọ̀. It's a part of It's a part of the system.
Ah, ẹ wò ó.
It's a part of the system.
Mo ti rí àwọn a lot of people ti wọ́n ti send a request that they really want to be part of the, just to say something, because ẹni pé everybody is just learning, like wọ́n kàn corroborate story yẹn, like pé everything you have said, like, I mean, this topic right here is epic. Gbogbo nǹkan tẹ́ sọ, kò sí àṣàdànù kankan bẹ́ẹ̀, kò sí àsọdànù kankan bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ pátápátá ló mú ọgbọ́n, ló mú òye dání, gbogbo ẹ̀ pátápátá. Èmi gan fúnra mi, mo tún ti rí kọ́.
Ẹ rí i pé nǹkan tó wà, àǹfààní tó wà nínú wípé kéèyàn bá ọlọ́gbọ́n rìn, kó bá olóye rìn, ara nǹkan tó wà níbẹ̀ náà nítorí pé èmi nìkan kọ́ ni mo kọ́gbọ́n, gbogbo àwọn moonlighters náà, gbogbo wọn ló kọ́ ọgbọ́n. Story tá a sọ lálẹ́ yìí, ẹ wo bẹ́ẹ̀ ṣe dissect ẹ̀, tẹ reset ẹ̀, gbogbo ẹ̀, tá a tún fi link ẹ̀ mọ́ other things.
Yeah, about life.
It just
I'm telling you, yes, I'm telling you the truth. Like Nigerians, we always conclude easily. Ah, mo ṣọ́ọ̀ṣì kan. Ah, ọkọ̀ pa àwọn ẹbí ẹ̀ lọ pa nítorí ilé tó kọ́. Do you know that at times, àwa gan, if you're a bad person, wàá kọ́ jìyà àwọn ìjìyà, wàá kọ́ jìyà àwọn ìyà kan kó tó kú.
Bẹ́ẹ̀ni.
We even forget what Quran says or Bible.
Sir.
We have put the Quran and the Bible aside. These two books said it that even before death, if you're a bad person, wàá jẹ àwọn ìyà kan.
Jẹ àwọn èèyàn kan.
So the punishment is from God. It's only God that decides how it comes. Nobody knows.
Ah.
You understand? That's why I tell someone, mo ní kò ṣe gbogbo ẹni tó gbàdúrà fún ẹ ló máa sọ amen. No.
Wow, kò ń ṣe gbogbo ẹni tó ń gbàdúrà fún lèèyàn sọ amen.
No. Because some prayers come, some curses are in form of prayer. So once your mind, someone prays for you and your mind doesn't say amen, don't say amen.
Hey.
Don't say it. I'm telling you, kò ṣe gbogbo ẹni, I'm saying it again. Kò ṣe gbogbo ẹni tó bá gbàdúrà fún ẹ ló máa sọ amen sí. Ló yẹ kó sọ amen sí, no.
Yay. Ọgbọ́n.
Yes, I'm telling you, my dear.
Ọgbọ́n.
It's a very deep one.
Ọgbọ́n. You are right o. Very right, sir. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé kọ́lọ́n kó ṣí wa ní etí, kọ́lọ́n ṣí wa ní ara nǹkan tó máa sọ ni pé ara nǹkan tó máa sọ pé kọ́lọ́n ṣíyàn ní ojú ẹ̀mí, kó ṣíyàn ní etí ẹ̀mí nìyẹn. Etí ẹ̀mí yẹn kò ń ṣe wípé kó máa gbóríṣà bẹ́ẹ̀, etí ẹ̀mí láti lè
Let me give you an example. Some curses come in form of prayer, but you have to be very, you must have wisdom.
Careful.
Let me give you an example. Like, ah, they said that you build this house. That means, hey, God go let you build another one. Oh, you go build another one. Oh, you go build plenty one. Oh, that's not prayer. If you have wisdom, you will know what I'm talking about.
About, yes.
There's an hatred behind. There's hate behind it. If you can feel it. Ah, you never buy car. You go buy car. Oh, you will don't build this car house. You need car. Oh, God, I better help me give a car. Oh.
If care is not taken, èèyàn mi á sọ àmín o, àmín o, àmín o, forgetting pé ó lè jẹ́ àdúrà ẹ̀gàn.
Hey, I beg, may God go dey protect us. Evil shall never happen to us, my dear. I'm so so happy.
Amen.
I'm so so happy I've been able to make it up to you. You don't know how happy I am, eh? That day I couldn't come on this program.
Ah, no, no. I don't even want you to go anymore now. People really want to.
That day I couldn't come on this program. I was just seeing Kevin that, Kevin that. I was feeling I said, God. I was the one Abule. I don't want to call the Abule so that people from that place won't be mad at me. Àwọn abúlé yẹn wọ́n ní kíní. Wọ́n ní. Ọ́ní náà ọ́ní náà so ọdún ọ̀pá tó máa wọn abúlé tó máa lọ pé ọmọ àníyà abúlé yẹn lè pèsè mẹ́rin á ní side Glo ló ṣiṣẹ́, side MTN ló ṣiṣẹ́, side Etisalat. So ìwọ tó wá lo MTN tó wá lọ ní side Etisalat, wàhálà wà.
Wà Bẹ́ẹ̀ni, wow.
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ ìdí ẹ̀.
Ẹ wo, inú mi dùn gidigidi gan láti ẹ̀ ti rí yín níbí báyìí lẹ́ni, and people are extremely happy and every iṣẹ́ rí wọ́n ti sọ pé please don't go, please don't go. Torí gbogbo nǹkan tẹ́ ti sọ lẹ́ni, ọgbọ́n ni.
I always come back. I always come back.
Yeah, ṣe rí nǹkan tẹ́ sọ last yẹn dọ̀ wípé àdúrà ó nígbà kan náà tí mo sọ fún ọkọ mi wípé sometimes gan ṣe gbogbo àdúrà lèèyàn ń ṣe àmín sí.
Yes, so
He didn't understand what I was saying then. I'm sure now, nígbà tó tún gbọ́ tẹ̀yìn náà sọ ń sìn, ẹ́ ó máa yé ń sìn.
I'm telling you the truth.
Oh my, I was telling him one day, I said, there's some prayers you don't say amen to. Only all prayers are prayers now. Even when they say, "Mm-mm, no, not all prayers are prayers."
No.
And you'll be surprised pé bí mo ṣe wá bí mo ṣe break it down fún only, well, maybe you're thinking too deep. Kìíní kan mo ti gbọ́. But now that he has heard you say it, he will understand better.
No, not all prayers are prayers.
Wípé
Just like saying all cars are cars. Not all cars are cars. We have vehicles and we have motors. You know? It's like saying all cars are cars. No, inside cars we have vehicle, then we have motor. It that depends on the one you are using. So all prayers are not prayers, my dear. I'm telling you the truth. I will repeat it anytime, any day. It's not all prayers that you say amen to. Let your spirit tell you if to say amen or not.
Ṣebí kọ́nà fún wa ní The spirit to discern ni.
We are very fast. We, including me, we all are very fast. Àmín o, amen o, àmín o, amen o. In the line of doing that, many people don't even say amen, amen to the cause wey they cause them.
Cause them.
So
May God help us.
Life.
May God help us.
Thank you for having me, darling.
Thank you very much. Oh, thank you very much, sir. I've been trying to call people. People are unable to join. I'm not sure what's going on, what's happening. So even my brother is even here, Sheyi Law. I've been trying to accept and invite him. It's not going through. I'm not sure what's going on. Àwọn Moonlighters not multi try láti accept their request. I'm not sure what's going on. Mi mo bóyá Instagram ló tún ló gbé ṣe wọn dé. So celebrant any báyìí, I'm sure he wants us to. Well, I'm sure he definitely wants us to give you a gift. From nǹkan tó fún wa láti fún àwọn Moonlighters lálẹ́. So definitely I will be sending it to you, sir. Ẹ ṣé gan ni, thank you so much. I really, really
To the celebrant, more life, more life.
Amen.
You can say amen to this prayer because it's from my heart. More life, more grace.
Amen.
And you and your life, more grace.
Amen.
Ọba lágbára Ọlọ́run.
Amen. Àmín.
Ojú wa òkèkè lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Ní orúkọ Jésù, bí ṣe gbàdúrà fún yín, bí ṣe kó jẹ́ fún yín, bẹ́ẹ̀ ni kò ṣe jẹ́ fún mi náà.
Àmín. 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 Daddy Gio said thanks for coming, Ẹ̀gbọ́n Kevin.
Thank you so much, Thank you for having me. God bless you, darling.
Thank you, sir. Have a wonderful evening.
You too, dear. Bye.
Yes, sir. Bye now. So, ṣe ti gbọ́, ẹ ti gbọ́ bó ṣe ń lọ. Ọgbọ́n ńlá, ọgbọ́n gidi, ọgbọ́n rẹpẹtẹ. Báwo ni ká ṣe ṣe? Kí ni ẹ̀yin rí sí nǹkan tí ètò story tí mo sọ yẹn, kí lẹ̀yin rí sí? Because mi mọ reason tí Instagram kò fi jẹ́ kí n lè táwọn èèyàn fi lè join o, wọ́n sọ pé unable to join. I'm not sure what's going on. Please.
Ẹ mà káalẹ́.
Oh.
Fẹ́mi, help me place this thing on the window. Ẹ káalẹ́ o.
Oh, ẹ káalẹ́ o. Blage.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe rí èmi tiẹ̀ fẹ́ wá kí wọ́n sọ̀rọ̀ ní bọ̀ ṣe rí tí àwọn ọlọ́gbọ́n bá ti sọ̀rọ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ mess it up. But really, he spoke too much. He spoke too much of stuff that are actually correct. So a lot of us just see people do nice stuff and we covet without knowing the work that they do in the background.
Bẹ́ẹ̀ni. Láì mọ nǹkan tí wọ́n ti ṣe without knowing what they've done.
Yeah, ẹlòmíì kan máa rí yín báyìí sí pé, "Ah, Mom Gio, mo like irun wọn," kò mọ̀ bóyá actual ẹ̀yìn rèé àbí wig.
Bleach. Bleach.
No, mo mọ̀ pé original ẹ̀yìn fine tẹ́ bá ṣe ọba mo ti rí àwọn èyí tó máa ń dà wá síwájú bíi korobá.
Really? Say something else. Go. Say something. Say something else. Yeah, mommy, I am Big Becky today. Thank you for coming, Maisha.
So ẹlòmíì kan ní wà kàn rí wa mọ́tò o, ẹlòmíì kan yá mọ́tò wà ní wàá wò pé, "Ah, Ọlọ́run ti ṣe fún bọ̀bọ̀ ìjẹ́ lọ." Then that mistake tí a lot of people make, yeah, Ẹ̀gbọ́n Kelvin spoke about it, that you see somebody, they will tell you they learnt because they saw it in a movie. Mo wò nú fíìmù ló ṣe lọ gbébọn. Ọ̀rẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ọ̀nà wò fíìmù, tá a bá gbébọn, tá a bá design láti máa rob, ta ló máa kùn?
Òótọ́ ni. Òótọ́ ni.
And there are some other movies. Okay, so kò séyàn tó máa lóhùn wà bẹ́là pupa àbí èwo ni ẹ̀gbọ́n ìṣe tó máa ń jáde láti inú orí lion báyìí. Tí gbogbo wa bá decide láti wo movie yẹn tá a láfẹ́ ti torí ẹ̀ ṣe owó, a lè rí yàn lò mọ́ because a ti máa lora wa complete.
Bẹ́ẹ̀ ni. Aunty mi, Aunty Mercy.
And we can actually pick the good side. See, then there are different experiences. You would hear a lot of people say, you don't need to relate with people that came with that came from broken home.
Bleach, bleach, Bleach. Daddy G only make I no answer you saying like my hair like that.
Yeah. And that's his job. He has no choice to like it. Who am I?
Yeah, just keep talking. I'm listening.
So you will see a lot of people say, don't relate to people that are from broken homes because some very well, which is true. But you would see some people that came from that home and they are excelling and doing very well for themselves. Not because they didn't come from that same situation, but they decided to pick the good side and make good things from that.
And from it.
You will see some and up till date, he has never tasted alcohol. And a same person, the same father will be a drunkard and he will also be a drunkard. If you ask the two of them, why are you drinking and why are you not drinking? They will tell you, "I looked at my dad." So looking at their dad, he can't decide láti follow footstep. He can't decide láti má follow because kò like it.
Láíláí pé eléyìí ò lè dáa fóun. Ah.
Exactly. So it depends on what you are looking at and how you are seeing life will determine how you will turn. And you also give an example of those in the US that comes out and say they see it in movie. You see movies where they are. Why didn't you learn from that? So see, everybody just decide to make an excuse. We will just make an excuse for the stupid things we are doing. Kò séèyàn tó ṣe nonsense lẹ́nu.
Doing.
A sọ fún yín ibi báyìí ni mo wò. Ìwọ ò ṣe mo rí Dr. Ellen Paul. Ìwọ ò ṣe ṣe PhD kan bí ẹ pé ta ló jọ kó ló fi Dr. Ellen.
Dr. Ellen Paul.
Bọ̀ irọ́ ìwọ fẹ́ wà lórí èèyàn kan tó ṣe conductor nù kinní kan kinní kan. I've been to where Dr. Ellen is taking her students in Unilag. I think there was one time I went with Agbanoki. You would never know that it's the same Ellen Paul you see on IG. She will not even act as Ellen Paul. On that particular day that we went, I'm sure she won't remember. She called these ice cream guys, bought ice cream for all the people there that she was taking classes, and she also bought ice cream. Gbogbo àjọ mama mú same thing ni wá. After the class, she goes back to being Dr. Ellen. But when she's in class, she does work. So if you see her outside and you go, "Ah, she's just on IG doing this one," you are missing it. You are missing the part where she's doing the work in the background.
Background. Bẹ́ẹ̀ni, you are so very right.
Before you just come out to say, this is how you want to live.
1 million, 1 million, 1 million percent right. See, so Dr. Ellen Paul sọ pé ha.
Because I wanted to record a skit. I think I'm talking about 2, 3, 4 years ago now.
Wow. And guess what? She probably didn't even, I'm sure she doesn't even remember that part.
She actually doesn't. So if me want to, so me seeing her as Dr. Ellen Paul now knows that there is a part of her that puts in a lot of work. Aside being a comedian on stage, aside having that doctorate degree, she's putting in a lot of work for her industry.
Work.
Yeah.
Exactly.
So you won't to say, "I want to have what Dr. Ellen has and I won't put in the work." I am a pure joker.
A big one at that. You're very right, Bleach.
So, Ọlọ́run máa kó wa yọ́nkọ́.
Bleach choice ni, bẹ́ẹ̀ ni, òótọ́ ni, òótọ́ ni.
The only thing tí ìlú iná mọ̀ báyìí, owó la mọ̀ ya China tó lè lówó ti sá lọ.
Eh?
In case ẹ bá léèyàn tó lè yá Nàìjíríà lówó, ẹ pè wá.
Bleach, what should I do with your 10,000? Torí I can see you're already moving away from the train.
What
What should I do with your 10,000? Should I send it to you ni, or give it out?
Give it out.
Okay. Either way, I'm as lẹ́yìn sí.
Let me give it out.
Thank you very much, Bleach, for coming. I really appreciate you.
Kò sí wàhálà.
And then we are also looking at we're actually waiting for Bleach Unravel.
Yeah, May 22, 2022, Neka House, Ikeja. That's the venue.
Bẹ́ẹ̀ni. Hey,
For Moonlighters in. Don't be surprised when you see Mommy Gio there, either in picture or in person.
Kó pọ̀ kẹ̀, OBG ó pọ̀ gan, OPK ó pọ̀ kíkí. No problem.
It's plenty.
Thank you very much, Bleach. I appreciate you. Thank you. Oh, Bleach, Bleach. Okay, so we have 10,000 naira and we have 19 more to go. Normally, Emo program here we would have been done, but ọgbọ́n tí Uncle Kevin tán tí wọ́n ń gbé sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ọgbọ́n tí wọ́n gbé sílẹ̀ fún wa ó pọ̀. Gbogbo bọ́n ṣe ń tò ó, ẹ rí i pé everybody kan listen ni pé because kò ń ṣọ̀rọ̀ movie, kò ń ṣe fiction, it's real.
Ìrírí ayé ni wọ́n ń sọ. Gbogbo nǹkan tí wọ́n ń sọ, ó dẹ̀ mú ọgbọ́n wá gidigidi kàkàkìkì. So, hello.
Ẹ káalẹ́ mà o.
Ẹ kálẹ́ máa o.
Yes ma, ẹ kú ètò mà.
Yes ma, so kí lẹni sọ sí nǹkan tá a ti sọ látàárọ̀ ní kíákíá?
There is a lot to be learned, ma.
Yes.
As in, Mr. Kevin said it all, ma.
Yes.
So ọgbọ́n ó ní ṣe ó sọ àwọn kan tí mo pick, and I think I'm guilty of it. My husband, ọkọ mi, he saw the traces, but me, èmi ò me, I think I didn't see as anything that I said that èmi mo favour ọmọkùnrin mi ju ọmọbìnrin lọ, and that is just me. I didn't say anything. Maybe because he's younger, that she called me 2 weeks ago and warned me about it. He warned me that I should stop the way I'm going about it, that on my I obìnrin wa sọ mi pé, "Mommy, you like Fiki more than I. What happened?"
Wow.
So I felt bad. Yes. So ever since, ma, I think I have to just go about it. I will call two of them together, and but in a situation by kò sí àwọn ẹlòmíì, kò sí, kò ṣe most parents tó máa lè bá ọmọ wọn sọ. You get some kids wọ́n máa, they will just, wọ́n máa fi sínú wọn, they won't be able to, wọ́n ní lè sọ kankan. So yẹn ma, that ó máa wà nínú mind wọn, máa gbé dàgbà. They will go, ó máa gbé dàgbà, ó máa wà lọ́kàn wọn. Tá a máa sọ, "I do think my mommy like my mommy, my dad doesn't like me, my mom doesn't like me." Like imagine my 8-year-old daughter was telling me that her classmate was saying that she doesn't like going home, that she hates her mom and her dad.
Wow.
Yes, ma.
Wow.
So my husband asked, yeah, my husband now asked her, wait, that why, ask her why she, and the following day she told my daughter that they don't, that they prefer her younger sister to her. So that's why my husband, yes, ọkọ mi wá lọ sílé wọn, and he went there to minister to them, and they didn't see anything wrong in that. So the only excuse they don fún mi bẹ́ẹ̀ ni mà, wọ́n ní àbúrò ẹ̀ 2 years, òun 8 years, so wọ́n fún ọ̀hún fún pé, ah, let your sister just have her way, have her way, have her way, and that is what will eventually destroy the situation if they don't look at the whole situation.
Bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn.
That is my own take nípa ẹ̀ mà. Yes ma. But concerning yẹn ma, èmi rò pé ma, tí èmi wo má mọ́ mi dí o, this thing is very deep, ma. Tí a bá ní kò ní ṣe, kò ní gbé ẹ, ó lè wọ́n àwọn ẹlòmíì. It is very deep. Mọ Ọlọ́run máa ṣọ́ wa lẹ́ni tó ń ṣọ́ àtàṣọ mà. It's very very deep. Ṣèmi gan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ iṣẹ́ mọ̀ bí wọ́n tún ṣe sọ wípé ìgbà tó ti pariwo ẹ̀ síta lákọ̀ọ́kọ́ yẹn, òun gan ẹ̀rù lè máa bà á.
Ah, mommy tí o, it take the fear. Ọmọ a máa sọ fún mi ọkọ take when I was trying to get my mom babe, I go give me some that have the fear of God, because when the fear of God is there, ma, you won't do so many things, ma. Is that fear of God ni? Even ma ẹ tó jẹ́ man of God, if he doesn't have the fear of God, he will do something. Kò ní mọ̀ pé òun lè ṣe. It's just the fear of God, ma. Once that fear of God is done, ó lè jẹ́ ká tẹ́gùn fẹ́ sí kó tó ṣe bẹ́ẹ̀, ma. That's just my own opinion about it, ma.
Ó dáa mà, ẹ ṣe gan ni. So ẹ fi pé kán kú pa brother yẹn ló ti dáa?
No, kó má pa ma, but just she just have to be careful, ma. You have to just be careful about no, kó má fi kó má dára lé. It's because to me, ma, okun ọmọ ìyá ti dà, ó sì bàjẹ́. You, as a Christian, you forgive, but you can never forget, ma. I don't keep offense. That's what I don't do. I don't keep offense. I stay on my lane and be conscious. That even proverb náà ti sọ pé you have to be conscious about what you do.
Okay.
All right, ma.
All right. Ṣé ẹ lè sáré fàmì sórí ẹyẹ fún mi?
Rere rere.
Wéwé, ó dáńgbà náà, ẹ ti win 10,000.
Ah, ó tí ó ẹ̀rọ ìta.
Ẹ get it right, ẹ ṣé gan ni mà. Ẹ díẹ̀ máa Yes ma, ẹ ṣé.
Yes, ma, ẹ ṣé ma.
Oh, we have 5 minutes more. 5 minutes more. It's ọ̀rọ̀ yìí ó gbọ́gbọ́n gidigidi. In fact, mo èmi gan mo kọ́ ọgbọ́n, mo kọ́ gidi léni yìí o. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé òun ló bí, òun náà á mọ nǹkan tí mo sọ, á mọ̀ pé ọgbọ́n wà níbẹ̀, á mọ̀ pé ọgbọ́n wà nínú nǹkan tí.
Hello, ma, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ máa o.
Yes, ma.
Yes ma, ṣe follow nǹkan tá à ń sọ láti bẹ̀rẹ̀ nípa ẹ̀gbọ́n àtàbúrò?
Ẹ wo case yẹn, ó ní agbára.
Okay, so ní one minute, ẹ tètè sọ fún wa kí lẹ feel.
Ah, ṣe rí nǹkan kan tó kàn wà ń bẹ̀ ní kókó ni pé kéèyàn ní forgiving heart. Ló máa wà difficult, kó máa wà difficult.
Heart, okay.
But ṣé mọ̀ pé téèyàn bá ń grow, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ láàrin siblings. But no matter what the reasons might be, kò what ká gbẹ̀mí ara wa. Ẹ̀mí tó ti lọ ti lọ, ẹ̀mí tó ti kú kò lè dá anything fún yàn.
So forgiveness.
Yeah.
Okay. Forgiveness. So ẹ bá mi fàmì sórí ìkòkò.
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 Dododo ní dododo.
Dododo. Ìjẹ̀bú alárẹ̀. Ọjà ń bà náà. Ẹ ṣé gan ni, ẹ ti win 10,000 o. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ìmọ́lẹ̀ Ayọ̀ Farm 123 àti Ọ̀túnba of Maryland. Àwọn náà fún wa lówó lẹ́nu. Àwọn náà ń ṣọjọ́ ìbí lẹ́nu. Ẹ lọ kí wọn happy birthday.
Ah, okay, màá lọ kí wọn.
Ṣẹgbọ́. Ẹ ṣé gan ni ma.
Ẹ ṣé gan ni ma.
Yes ma.
Thank you so much.
Yes ma. You're welcome. Ìjẹ̀bú, Ìjẹ̀bú alárẹ̀, Ìjẹ̀bú, Ìjẹ̀bú, Ìjẹ̀bú dédérin, Ìjẹ̀bú dédérin, ọ̀nà yẹn jẹ́ ó jẹ́ gan, ọ̀nà yẹn dẹ̀ jẹ́ gan, ọ̀nà yẹn jẹ́ make J1 5. Okay, Mr. I love you too. I love you too. I love you too. I love you too so much. So, so much. Kíákíá. Ṣé ń follow story wa láti bẹ̀rẹ̀? Okay, ẹ tètè sọ ọkọ tẹ́ fẹ́ sọ ní one minute. Ìṣẹ́jú kan ní kíákíá. Ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan gan ó pẹ́ o. Ẹ tètè sọ ní kíákíá.
This night, I learned a lot.
Okay.
I learned terrible gan.
Ṣé lè sọ̀rọ̀ sókè díẹ̀ sí ká lè gbọ́ yẹn jọ?
But Mr. Kelvin, he has said it all.
Bẹ́ẹ̀ni.
But even though that time he talk on lọ ṣọ́ọ̀bù ni because he said the part of everything. I just might waste the time àwọn èèyàn. But this night, I really learned a lot. Mo jẹ́ gbàdúrà pé Ọlọ́run máa fún wọn ní more more wisdom.
Àmín. Ok, mi ìgbọ́n nǹkan tẹ́ sọ dáadáa o, ṣùgbọ́n ẹ bá mi fàmì sórí àtẹ́lẹwọ́.
Àtẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ tètè fàmì sí.
Dòdò.
Àtẹ́lẹwọ́ dòmíremí. Anyway, ẹ ṣé gan ni o. Ẹ lọ dúpẹ́ lọ́wọ́. Ṣé kí n fún yín? Irọ́, 5,000 ni màá fún yín. Ṣẹ gbọ́? Ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Ìmọ́lẹ̀ Ayọ̀ Farm 123 àti Ọ̀túnba of Maryland ó pé wọ́n ṣe gan ni kẹ́ẹ̀dẹ̀ kí wọ́n happy birthday. Ṣẹ gbọ́? Ẹ DM account information ni o. Nǹkan tí mi ò ṣe fún yín ní gbogbo owó yẹn ni wípé ẹ gba àmì yẹn, at least ẹ contribute sí ètò tá à ń sọ. Ṣó yé yín? Ẹ ṣé gan ni. Okay dokie. Okay dokie. Ṣẹ́rí, kí n tiẹ̀ tó pèèyàn mi, ẹ yẹ kí n sọ̀rọ̀ ìṣítí. Ìṣítí lónìí, ṣó yé yín, ó dá sórí àjọyọ̀. Rejoice with others. When you rejoice with others, it makes life easier. It makes success, achievements, greater heights. It makes it easier. Tẹ́ bá ń bá àwọn aláyọ̀ yọ̀, kò sí ní ayọ̀ á kàn yín. Ayọ̀ máa ń ranni ni. Torí kan bá sùn, á ran gba. Tí orí kan bá sunwọ̀n, tẹ́ bá sọ pé ẹ̀ ń ṣe lára ẹ̀, ẹ̀ ń wá bó ṣe máa jábọ́. Ẹ̀yin ara yín lẹ máa gbé ṣubú. Ara yín ló máa jábọ́, ẹ̀yin fúnra yín lẹ máa jábọ́. Àbẹ́ ẹ̀ mọ̀, torí kan bá sunwọ̀n, á ràn gba. Ní tí mo ti gbọ́ rí dáadáa ni, tí mo dẹ̀ ti rí dáadáa. Níbi tẹ́ ti ń bá láyọ̀ yọ̀, láyọ̀ ti máa kàn yín. Ṣùgbọ́n ibi táláyọ̀ ti ń yọ̀, tẹ́ ń pòṣé, tẹ́ ń fẹsẹ̀ wọ́lẹ̀, tẹ́ ń fẹsẹ̀ gbálẹ̀ kiri, ẹ ti gbàgbé, ẹ mọ áńgẹ́lì tó wà ń bẹ̀, ẹ mọ èèyàn tó wà ń bẹ̀ tó lè ràn yín lọ́wọ́, tó dẹ̀ ń wo body language yín. Bẹ́ẹ̀ ni, aláyọ̀, ibi tí aláyọ̀ bá ti wà, tẹ́ ń bá wọn yọ̀, ayọ̀ náà á kàn yín. Ṣùgbọ́n ibi táláyọ̀ bá ti wà, tẹ́ ń yín mú, tẹ́ ń wọ́ṣe, tẹ́ ń fẹsẹ̀ gbálẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín náà nìyẹn. Nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ sí yín náà máa òun lẹ ti ń ṣe yẹn. Àwọn èèyàn máa fẹsẹ̀ gbálẹ̀, àwọn tó ṣe yín lóore, wọ́n máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri yẹn ká. Àwọn tó yẹ kó ṣe yín lóore, wọ́n máa yín mú sí yín. Àwọn tó yẹ kó ṣe yín lóore, wọ́n máa wọ́ṣe sí yín. Bẹ́ẹ̀ ni. So kò sí nǹkan tó ná yín lórí wípé kò sí nǹkan tó fẹ́ ná yín wípé nínú wípé kéèyàn máa yọ̀ kẹ̀dẹ̀ bá yọ̀. Ẹ sọ pé, Olúwa, Ìwọ tó ṣe léè fún ẹni ṣe tèmi náà, mo bá yọ o. Ṣe rò pé Ọlọ́run ò ń ṣọ̀dẹ̀? Máa sọ kí ni Ọlọ́run ò ń ṣọ̀dẹ̀, Ọlọ́run ò gọ̀. Ẹni tó bá gbéga, tẹ bá tì lẹ́yìn pé ẹ̀yin, Ọlọ́run gan náà gan á gbé yín ga. Ìrètí yín náà dé. Kò sí bí ó ṣe ní dé. Kò sẹ́ni tó tí gbogbo tó jẹ́ pé gbogbo oore ayé yìí, òun nìkan lọ́lọ́run ṣe fún. Irọ́ o, kò séèyàn kan tó jẹ́ pé gbogbo oore ayé èèyàn kan lọ́lọ́run ṣe fún. Ṣe rí ibi tó ti ń ṣe oore, oore kàbìtìkàbìtì tó ti ń ṣe fáwọn èèyàn, táwọn èèyàn ti ń bá yọ̀, ibẹ̀ náà làwọn èèyàn ti ń mú titi wọn. Ṣe rí àjọyọ̀ láyé yìí, ẹ mọ bó ṣe rí. Ó dàbí ẹni tọ́lọ́run gbé bàsíà ńlá tó gbé fún, tó wá gbé sábẹ́ omi, abẹ́ ẹ̀rọ omi, tí omi yẹn tó dẹ̀ kún. Bómi yẹn ṣe wá kún, èyí tó fi yẹ kó jẹ́ wípé bóyá wọ́n á gbé bàsíà yẹn kúrò ńbẹ̀, àwọn tó tò sẹ́yìn tó fẹ́ bu omi, wọ́n kúkú lè gbé ike tiwọn kán gbé sí abẹ́ omi tìyẹn kó máa. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àjọyọ̀ ṣe rí. Èyí tó fi yẹ kí yẹn kó máa wọ́ dànù, ìyẹn á máa bọ́ sínú omi titi wọn, á máa bọ́ sínú ike tiwọn, á máa bọ́ sínú bàsíà titi wọn. Ẹnì kẹta náà á tún gbé bàsíà titi, á tún gbé sí titi abẹ́ tèèyàn kejì. Ẹnì kẹrin á tún gbé bàsíà titi, á tún gbé sí abẹ́ titi tèèyàn kẹta. Ẹnì karùnún á tún gbé bàsíà titi, á tún gbé sí abẹ́ titi èèyàn kẹrin. Bẹ́ẹ̀ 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 ni ire ṣe ń kárí. Ṣùgbọ́n ẹni tó gbé bowl sábẹ́ omi, abẹ́ ẹ̀rọ omi, ṣó yé yín, tí omi dẹ̀ omi ń dà sí, omi ń dà sí, omi ń dà sí, tó wá kún, ìwọ tó wà lórí ìlà tó sọ pé kó gbé omi ẹ̀ kúrò ńbẹ̀, pé tí ò bá gbé omi ẹ̀ kúrò, omi yẹn á máa dànù ni. Ṣé kò ń ṣe pé òun fa àkókò ṣe ẹ̀ tiẹ̀, òun ṣe pé kò ń ṣe pé òun fi ṣòfò ni? Òun fa àkókò tiẹ̀ ṣòfò ni, torí ẹni tó mi ẹ̀ wà ńbẹ̀ tó ń kún tó ń dànù yẹn, òun ò rí omi tó ń kún tó dànù, òun ò rí títí ẹ ti kún, ó ti kún. Èyí tó ń dànù yẹn tó kàn wá jókòó síbẹ̀ tó ní kó gbé tiẹ̀ kúrò ńbẹ̀, kó gbé tiẹ̀ kúrò ńbẹ̀, kó ṣàgbé kúrò ńbẹ̀, tó wáyé pé tògbà tó fẹ́ gbé kúrò, ẹ̀rọ omi ó kán kọ́, báwo ló ṣe fẹ́ rómi pọn? Wọ́n á ní kó ṣẹ̀ máa bù fún ẹ nínú eléyìí tó dà sílẹ̀ tó bù. Ọlọ́run ṣàánú fún, Ọlọ́run ṣe wa ní ojú, kó ṣí wa ní etí, kó ṣí wa ní ọkàn, kó dẹ̀ fún wa lẹ́mìí ìtọ́nisọ́nà. Ẹ bá láyọ̀yọ̀, kò sí ohun tó máa ná yín. Tèmi mo sọ, ó bèmí náà wí o, gbogbo wa ló bá wí. Anyway, ẹ jẹ́ a ṣe random selection. One, two.
Torchlight. Ẹ káalẹ́ mà o.
Ẹ káalẹ́ mà o, ẹ káalẹ́ sà o.
Jésù network.
Ọládọ̀tun. One, two, three.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o, báwo ni o, báwo lára sára le o?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ẹ ǹlẹ́, akọni ká wojú yín ni o.
Ẹ kú àtàárọ̀
Yes, ẹ lọ kí Ọ̀túnba Maryland.
In fact, ìtẹ̀gbẹ́wálé ni.
Kí lẹ sọ? No, random selection ni mò ń ṣe ń sìn.
Sọ pé
Random selection ni mò ń ṣe ń sìn. Ṣé mo kó tiẹ̀ ká parí ètò ní kíákíá? But random selection ni mò ń ṣe ń sìn.
Yes, ẹ jọ̀ọ́. Ẹ ṣe rí ìtẹ̀tẹ̀ tó gbé wálé ni látọjọ́ tí mo ti join Moonlighters, eléyìí ní agbára díẹ̀. In fact, àwọn okùn kẹ́mi wọ́n ṣe gan, wọ́n ṣe gan, wọ́n ṣe gan, wọ́n really touch so many things, so many things. Ẹ dẹ̀ ṣe gbogbo tẹ́ ẹ ṣe fún gbogbo Moonlighters. God bless you.
Amen. You too.
Ara ọ̀rọ̀ Ara ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tọ́sí náà nìyẹn pé ẹ̀yin ní bàṣíà ńlá, ẹ dẹ̀ ń fún àwa tá a wà lẹ́yìn ẹ̀ ń fún wa ní omi kéékèèké mu. Olójú wa ní kéékèèké, ṣùgbọ́n omi ńláńlá ni. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá gbé kó tá a bá ń lara yín, kí la fẹ́ ṣe? Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èèyàn báyìí tọ́lọ́run lò fún gbogbo wa, gbogbo Moonlighters.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ma, God bless you ma.
Ẹ̀yin lẹ ṣe jù o, mo dúpẹ́ o.
All right, ẹ fáwọn èèyàn náà láàyè.
Okay, ẹ DM account information yìí kẹ̀dọ̀ lọ kí Ìmọ́lẹ̀ Ayọ̀ fún 123 October Maryland, happy birthday.
Yes ma, yes ma. Yes ma.
Ẹ ṣé gan ni, ẹ DM account information yín náà, ẹ ṣé. Okay, this is random selection, random selection, random selection, random selection, random selection. One, two, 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 two.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yes ma.
Yes, ma. Ta ló ń sọ̀rọ̀?
Ẹ kú The Choice 123 ló ń sọ̀rọ̀.
Oh, the Choice 123, ẹ ǹlẹ́ máa o, ẹ já rójú yín.
Oh.
Ah, kò sí náà. Ẹ ra mà.
Ẹ ǹlẹ́ o, ẹ kalẹ́ o.
Yes, ma.
O akọni ká wojú yín ni o. Ẹ ṣé o tẹ wá sórí ètò random selection là ń ṣe o. Ẹ lọ kí Ìmọ́lẹ̀ Ayọ̀ Farm 123 àti Ọ̀túnba of Maryland, happy birthday. Èèyàn kan náà lèèyàn méjèèjì, mo kàn tag account méjèèjì ni pé wọ́n ṣe o, àwọn náà fún wa lówó lónìí láti fún àwọn moonlighters. Ṣẹ gbọ́?
Yes, ma, ẹ ṣé o.
Àmì o, ẹ ṣé o. Ẹ DM account information yín o, 10,000 nìyẹn o. Kí n lè pín kúrò ńlẹ̀ o. Kán dẹ̀ lè rí i pé mo pín. One, two, okay. Okay, so I have mo ní èèyàn mẹ́rin sí. Èèyàn mẹ́rin, èèyàn mẹ́rin, èèyàn mẹ́rin sí. Èèyàn mẹ́rin, èèyàn mẹ́rin, èèyàn mẹ́rin, mẹ́rin. Èèyàn mẹ́rin, ká ní mi ò tí ì pè rí. One, okay. Àwọn tí mo kàn sọ pé they are unable to join, I'm not sure what's going on. Oof. One, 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 one. Okay. Ló tún kú o. Everybody kàn sọ pé mú mi, mú mi, mú mi, ta ni mo tún fi mú sìn? Ẹ káalẹ́ sà o, ẹ ǹlẹ́ sà o.
Ẹ káalẹ́ mà o.
Yes sir.
Ẹ káalẹ́ mà.
Àwọn family ńkọ́ o? Yes sir.
Mà.
Kí lorúkọ yín, the real Fẹ́mi? Yes sir.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ ẹ lọ kí
Ẹ káalẹ́, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà, ẹ jọ̀ọ́, àti Bọ́lá Mod Fúrúfú àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ káalẹ́ mà, lálàáfíà lẹ wà.
Adúpẹ́ o, ẹbí ńkọ́ ń bẹ̀ o.
Fámílì nǹkan ń bẹ̀, àlàáfíà ni.
Wọ́n wà, Olúwa ṣeun. Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Yes, ẹ jọ̀ọ́ lọ dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba of Maryland àti Ìmọ́lẹ̀ Ayọ̀ Farm 123. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn kẹ́dẹ̀ kí wọ́n happy birthday.
Wow, that's okay.
Yes, ma, ẹ ṣé gan ni mà. Ẹ DM account information ní o. Kí n lè fowó yín ránṣẹ́ kán lè rí i pé yes o, mo fún yín ní owó yín o. Àwọn náà ní ká dùn yín nínú lónìí kẹ́ fi ṣe àdúrà ọjọ́ ìbí fún wọn. One, two. Ah, ẹ̀dùn náà ṣó ń dín sí ni. One, two, three, four, five, six, eight. Okay, two more. Ah, mo fẹ́ ní ṣó ń dín sí ni. Ah, irọ́ o. Ẹ request ṣe wá pọ̀ nsìn. Ẹ wà lè ti gbọ́ random selection àbí? Na so life dey be. One, two. Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ mà.
Michael_Tayo.
Yes ma. Ẹ ṣé gan ma.
Yes sir. Ẹ lọ dúpẹ́ lọ́wọ́ akọni ká wojú yín ni o, kakọ̀ kí yín ni a ti wà lórí random selection tá a kàn pick àwọn yẹn.
Yes.
Ẹ ṣé gan ni. Ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Ìmọ́lẹ̀ Ayọ̀ Farm 123 àti Ọ̀túnba of Maryland. Ẹ dúpẹ́ lọ́wọ́ kẹ́dẹ̀ ṣe birthday prayers fún wọn. Ẹ bí èmi account information mi o. Ẹ ṣé gan ni sir. Mr. Jibola Shehu. Ẹ káalẹ́ sà o. Ẹ ká rójú yín. Ẹ kàn tọ́nà sójú yín pinnu ká mọ̀ pé èèyàn là ń bá sọ̀rọ̀.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o, ẹ ǹlẹ́ o.
Yes ma.
So ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Ìmọ́lẹ̀ Ayọ̀ Farm 123 àti Ọ̀túnba Maryland. Kẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, kẹ́ lè ṣe birthday prayer fún wọn. Ẹ ṣé gan ni, akọ́kọ́ ojú yín ni o. Ẹ díẹ̀ mi account information ni o, kẹ́ lè gba 10,000 tó nípa fún yín. Ẹ ṣé gan ni. Any wonderful week o. Bye now. So gbogbo àwa tó kù, random selection tí mo tún lè ṣe, máa tún lọ máa lọ sínú DM mi àbí kí n kàn ṣe lórí comment section wípé DM your account information. Ìbàrẹ̀ Olódùmarè, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mú wa ṣe program yìí tán láyọ̀ àti àlàáfíà.
Àṣìsọ ọgbọ́n la tún wá kọ́. Fún gbogbo àwọn tó ní nǹkan ṣe lọ́sẹ̀ yìí, mo rí gbogbo yín bọnú ẹ̀jẹ̀ Jésù. Àwọn tó ń lọ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún iṣẹ́, ẹ jẹ́ kẹ́ Ọlọ́run á jẹ́ kẹ́ bá rí pàdé o. Àwọn tó ń ṣe ayẹyẹ kan àbí míì, Ọlọ́run á dúró ti gbogbo yín o. Ẹ ṣàṣeyọrí, ẹ ṣàṣeyege. Àwọn tó ń ṣèdánwò, ẹ ṣàṣeyọrí, ẹ ṣàṣeyege o. Mo rí gbogbo wa bọnú ẹ̀jẹ̀ Jésù. Ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa o. Mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ Uncle Kevin àti Antop Charity Foundation. Thank you very much for coming. Ẹ ṣé gan ni. Thank you so much for coming. Bàbá mi, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi, Ṣèyí Lọ, thank you so much. Even though we tried to get you on, but we couldn't, but it's okay. We totally understand everything, so it's okay. Ẹ ṣé gan ni o. Aunty Mercy, bẹ́ẹ̀ ni, mo need the credit o. Credit o lẹ need. Antop Charity, stop it. Honorable Falex Z, Honorable Falegan, ODF Foundation, thank you so much. Ẹ ṣé gan ni, sir. Thanks for coming. I love you all. Mo rí gbogbo àbọ̀nú ẹ̀jẹ̀ Jésù. Àwọn tó ń tajà àtàjèrè lọmọlọ́jà ń tà, ẹ̀ tàtàjèrè o. Ẹ̀ ní pàpàná owó o. Lágbọ̀rọ̀ Ọlọ́run ànírógun àgbàná. Ìjẹ̀bú bàbá ọkọ mi, Ìjẹ̀bú rẹwà, Ìjẹ̀bú rẹ̀yẹn. Ìjẹ̀bú kan jẹ́bú láìsí ara wọn all the time. Bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣé gan ni, mo nífẹ̀ẹ́ yín. Èmi ọmọ yín náà ni, ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín. Àwọn tí mo dẹ̀ jẹ́ ìyá sí náà ni Ọlámi òtàn underscore ẹni ọlá. Èmi náà ni, wọ́n nífẹ̀ẹ́ lòmíì ṣe mí, wọ́n nífẹ̀ẹ́ lòmíì ṣe mí o. Ó dàbọ̀. Ìpàdé wa bí oyin.